Tọ̀wọ̀tọ̀wọ̀ mo fẹ́ pe àwọn tó jẹ́ government functionaries, wọn ò tí dé, bẹ́ẹ̀ wọn ò ní pẹ́ dé bíbá mọ́. But before then, mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé Apostle Olúṣèyí Àjàyí kọ́ máa bọ̀ lókè mi. Thank you, sir. The Pastor J.O. Babiaka is the present, sir. Thank you. Then Afar Rahim Atibi. Sir. Please come to the item, please. Mr. Olapese Bashiru, Olapese Bashiru, Chairman of Farmers Association of Nigeria.
South South coordinator, I think I will give you the mic to do that.
Well, it is my pleasure to be in Osun State today. This person standing before you is known as Dr. Mbato Stanley. I'm from Rivers State. It's 2 days today. I've been in Osun State, and I appreciate how hospitable you people are. You have been taking proper care of me and my friends who have been here for the past 2 days. So this occasion, I strongly, you will not regret coming here today. You will not regret it.
MC, please come and take your mic.
Samson Carlo, Southeast Coordinator. This is the first time I'm eating amala and ewedu. And this is the first time I'm coming to the West. And I know that you will not regret coming. Thank you.
Ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ kú ilé o. Orúkọ mi ni Ìyáàfin Ibè Ọmọ́wùmí Rákélì. Mo jẹ́ alábòójútó fún ìpínlẹ̀ mẹ́fà tó wà ní ìhà tí àwa Yorùbá ní. Ẹ ṣé, mo dúpẹ́.
Okay, I think we just have only four regional coordinators here. Then we have the state coordinators that followed us down. We have from Abuja, we have from Edo State and Delta. I will give them the mic to speak.
Ẹ kú ilé o gbogbo ilé. Orúkọ tèmi ni Madam Omi Táyé Ògèdè. Èmi ni alábòójútó Òkè Ọya ti Abuja, that's the Federal Republic of Nigeria. Thank you so much.
I would have wished to tell you Ekunle. Unfortunately, I cannot. So I came from Delta State. I'm representing Delta State. And then what we say there are Igbo. So I'm happy to be here with you. Thank you.
I am Godswill Idia from Edo State.
I think
Orúkọ mi ni Afọláyan Babájídé, mo wá láti ìlú Èkó.
Yes,
Ẹ káàárọ̀. Bàbá mi lè pàtó wà lọ́sàn-án. Àṣùwà láàárọ̀. Orúkọ mi ni Ògúnbànjọ David. Ọmọ Ògùn ni mí, but mò ń gbé ní FCT l'Abuja. Èmi ni CEO O-Mobile World. Láìpẹ́, ẹ tó mọ nǹkan tí O-Mobile World jẹ́.
the grassroots, from providing access to capital, introducing modern farming technologies, to creating reliable markets for our products. Together, we will build a stronger agricultural economy in Osun State, empowering our people and securing a prosperous future. Once again, I thank you for being here. I wish you all a successful and fruitful engagement here today. God bless you all. God bless Mainstream. God bless Osun State. And God bless the Federal Republic of Nigeria. Thank you.
Ẹ jẹ́ bá mi ṣe alátẹ̀wọ́. Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́ sẹ́ẹ̀. Wọ́n try, èmi ò gbọ́ ohun ọ̀tọ̀ sọ náà, wọn mi gbọ́ ní àbí alẹ́ bá mi interpret ẹ̀ báyìí. Alẹ́ lè interpret nǹkan tó sọ fún mi. Tó sọ lẹ́yìnbó. All right. We thank God for the success of this program already. Now, straight away, you need to understand, a ní láti mọ nǹkan tí Main Street jẹ́, ibi tá a ti ń bọ̀, ibi tá a dé, àti ibi tá a ń lọ. Inú mi dùn pé ní Ọ̀ṣun State ẹ jẹ́ olóríire. Ìdílé eléyìí o, à ń ṣe launching Main Street níbí. Ibi dẹ̀ ni the first set of disbursement tó máa tó ti ṣẹlẹ̀. I'm jealous. I say I am jealous. Ìbàdàn ni mo wà tẹ́lẹ̀, Ọ̀yọ́ State coordinator ní mi tẹ́lẹ̀. Kó tó gbé mi lọ sí ìlú Ọ̀yà tí mo jẹ́ North Central coordinator. Ní ìṣẹ̀lẹ̀ rí mo ká kí mo wà bá Yes, but I know something in Osun State. So our vision for the past 15 years, there are no cooperative in person. Give us the journey so far. Please, ẹ jẹ́ ká ṣàwọn látẹ̀wọ́ ẹ̀jọ̀.
Once again, I greet you now. Are we still morning? Good afternoon. You know, there are some grammar you speak, you don't know the meaning when you speak it until you experience it. One of those grammar is when you say the journey of 1,000 miles start with one step. We don't know the meaning until you go that 1,000 miles. Today, what we are unveiling today is a journey that started 21 years ago.
Ìrìn àjò yìí jẹ́ ìrìn àjò tó ti bẹ̀rẹ̀ bí ọdún 21 ló ti bẹ̀rẹ̀. We need to pàtẹ́wọ́, yẹ ká pàtẹ́wọ́ sí ìta sọ yìí.
I'll tell you how it started.
Màá sọ gbogbo bó ṣe bẹ̀rẹ̀ fún wa ní sísẹ̀ntẹ̀lé.
In 2004,
Ní bí ọdún 2004 sẹ́yìn.
I was the MD of a company called Kemsin Concept Limited.
Iléeṣẹ́ tí wọ́n dárúkọ yẹn, èmi laṣojú iléeṣẹ́ náà lọ́hùn nígbà náà.
The chairman is Mr. Aki Okojo.
Orúkọ ọ̀gá mi ni wọ́n dá àwọn lọ̀gá mi nígbà náà.
Ogun State.
Láti ìpínlẹ̀ Ògùn.
Remo, that's where it's from.
Ìlú wọn ni à ń pè ní Òde Rẹ́mọ.
We were marketing technologies to small business.
Àwọn ẹ̀rọ ayélujára là ń fi hàn wọ́n, tá à ń gbé, tá à ń tà fún wọn, tá à ń polówó fún wọn gbà náà lọ́hùn.
But when you go to market technology to small business then,
Ṣùgbọ́n ẹ̀rọ yìí tá a bá fi hàn àwọn oníṣòwò tó jẹ́ àwọn oníṣòwò kéékèèké, kò jọ wọn lójú, kò já mọ́ nǹkan kan.
After speaking all the grammar,
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá sọ gbogbo èbó tí ń bẹ lẹ́nu yín tán,
business will tell you, say, kò sí owó.
Ṣẹ́gbọ́n tí wọ́n wí, àwọn làwọn ìyá ọlọ́jà báwo oníṣòwò, they will not tell you there's no money.
So we started to help them look for money.
Àwa ní pé ká wá gbìyànjú láti bá wọn wá owó yá.
There's one experience I will not forget. It was in Diamond Bank then.
Ìrírí kan bẹ tí mi ò lè gbàgbé. Ìrírí ṣẹlẹ̀ ní ilé iṣẹ́ ìfowópamọ́ Diamond.
Submitted a business plan to the bank.
Àwọn iṣẹ́, àwọn okòwò tá a fẹ́ ṣe, àgbélé wọn lọ́wọ́ pé bó ṣe rèé.
Bank manager spent one hour. I was in the waiting room.
Ọ̀gá ilé iṣẹ́ ilé ìfowópamọ́ yìí, ó lo odidi wákàtí kan, mo sì wà lórí òró, mo ń dúró dè.
Then she then invited me to her office
Ó wá pè mí wọ yàrá ìgbàlejò rẹ̀
and interviewed me for 2 hours,
Ó sì fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò fódidi wákàtí 2,
asking all kinds of questions.
tó ń béèrè oríṣiríṣi àwọn ìbéèrè lọ́wọ́ mi.
After asking the question,
Lẹ́yìn ìgbà tó béèrè gbogbo àwọn ìbéèrè yìí lọ́wọ́ mi tán,
he said, "I can't fault your business plan."
Ó ní n tó gbé ká mi tó gbé wá yìí o, ipá mi ò ká.
I say, "Ah, thank God."
Mo wá ní, "Olúwa, ẹ ṣé o."
And she said, "No, don't thank God yet."
Ó ní, "Dúró, má ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o."
I say, "Why? You just told me that the business plan is fine."
Ó sọ fún mi wípé ó lágbára, ó sì dára.
He said, "It doesn't mean we will finance you."
Ó ní pé mo ní kó dára, kó jẹ́ nǹkan tẹ́mi nìkan ò lè dájẹ́, kò túmọ̀ sí pé màá kówó lẹ̀ fún ọ.
I said, "Ah, what do you mean? You just told me that."
Mo ní kí ló túmọ̀ sí ṣe kó sọ pé n tó ga ni pé tápá rẹ ò lè ká, ò lè dá nìkan jẹ́?
He said, "Ben, I don't own the bank."
Iṣẹ́ òní náà wọlé bá.
He said, "Ben, I don't own the bank."
Ó wá ní, ó wá dárúkọ mi, ó ní èmi kọ́ mo ní ilé ìfowópamọ́ yìí o.
I can only report to my oga.
Ó ní mo kàn lè sọ ohun tó gbé wáyé kí n fi jíṣẹ́ tàbí fi ṣọwọ́ sáwọn ọ̀gá mi.
But Ben,
Ó bá tún dárúkọ mi.
we don't finance startup.
Àwọn ò ní kówó lẹ̀ fún ọ láti ṣe.
I said, "Ah, so how will startup start?
Mo ní ta wá fẹ́ ṣe, báwo ló ṣe fẹ́ bẹ̀rẹ̀?
If you don't finance startup, then how will startup start?"
Mo ní bẹ́ẹ̀ bá wá kówó lé, bá a ṣe bẹ̀rẹ̀ rẹ̀, báwo la ó ṣe ṣe?
Said, "Ben, I don't know." So she said, "I don't know."
Ó ní mi ò mọ o, mo ò ṣe fẹ́ ṣe.
That was how we went from bank to bank, from bank to bank.
Bá a ṣe wá bẹ̀rẹ̀ sí ti ilé ìfowópamọ́ kan dé kejì rèé o.
Then we discovered an ugly truth about Nigerian banking.
Nígbà náà la wá mọ àwọn òtítọ́ tó burẹ́wà nípa àwọn ilé ìfowópamọ́ tí ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà,
which is that Nigerian banks do not finance startup. Period.
Òtítọ́ tá òkodoro tá a bá pàdé ni wípé àwọn ilé ìfowópamọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ okòwò, pé kówó lẹ̀ fún wọn.
Nigerian banking system is designed to finance the wealthy.
Ilé ìfowópamọ́ ti Nàìjíríà, a ṣàgbékalẹ̀ rẹ̀ pé àwọn tó bá ti lówó lọ́wọ́ náà wọ́n tún máa ń kówó.
It is when you have that they give you.
Nígbà tó o bá ní lọ́wọ́ ni wọ́n fi kún eléyìí tí ń bẹ lọ́wọ́ rẹ̀.
Let me give an example.
Ẹ jẹ́ fún wa lápẹẹrẹ.
How did Dangote get $20 billion to build refinery?
Dangote, báwo ló ṣe ní bílíọ̀nù lọ́nà 20 láti fi kọ́ ilé epo?
Na person wey don chop belle full.
Ẹni tó ti jẹ tó ti
I can tell you up to $1 billion.
Mo lè sọ fún wa wípé owó tó fi kọ́ ilé epo yìí, ó lè má tó.
So, he just finished one now.
Ó ṣẹ̀ṣẹ̀ parí ìkan báyìí.
He's about to start another one.
Ó ṣẹ̀ṣẹ̀ parí ìkan, ó tún fẹ́ bẹ̀rẹ̀ míì.
He has just gone now to Ogun State
Ó ti lọ sí ìpínlẹ̀ Ògùn báyìí
to build a port in Ogun State.
Láti kọ́ ibi tí àwọn ọkọ̀ ojú omi ó máa gbẹ́rù kalẹ̀ sí.
Just after building a refinery in Lagos.
Lẹ́yìn ìgbà tó ti kọ́ ilé epo sí ìlú Èkó.
So, ladies and gentlemen, Nigerian banks only give to the person wey don get belle full.
Ẹ̀yin èèyàn mi nínú ilé, àwọn ilé ìfowópamọ́ Nàìjíríà, wọ́n máa ń fáwọn tó bá ti lówó lọ́wọ́.
Are hungry.
Bébí bá ń pa ọ́, Bébí bá ń pa ọ́,
Are hungry. Don't go there because they will not give you.
Má lọ bá wọn torí pé wọn ò ní fún ọ.
That's the truth.
Èyí lòtítọ́ tó wà ńbẹ̀.
Then I sat down and asked my chairman, we must do something about this thing.
Mo wá jókòó, mo wá béèrè lọ́wọ́ ọ̀gá mi wípé a gbọ́dọ̀ ṣe nǹkan kan lórí tó wà ńlẹ̀ yìí o.
A solution to this problem.
A gbọ́dọ̀ wá ọ̀nà àbáyọ sí ìṣòro tó wà ńlẹ̀ yìí.
Because it is a huge problem.
Nítorí pé ìṣòro ńlá ni, ìṣòro jọ̀ọ́.
Again, if I knew how long the journey would be,
Ká ní pé mo ti mọ bí ìrìn àjò yóò ṣe pẹ́ tó,
Maybe I would not have embarked on the journey.
Bóyá mi ìbá tiẹ̀ ní pé mo fẹ́ tẹ̀sẹ̀ bọ́ tàbí bẹ̀rẹ̀ ìrìn àjò yìí rárá.
Between 2004 to 2010, we practically traversed the globe. Traversed the globe, traveled around the world.
Okay. Láti ọdún tí wọ́n dárúkọ yẹn, a rin gbogbo, a fẹ́ rin gbogbo àgbáyé tán.
My last count, I think we traveled to about 14 different countries.
Ó dàbí wípé bí orílẹ̀-èdè 14 la dé.
Looking for a solution.
Tí mò ń wá ọ̀nà àbáyọ kiri.
It was in 2010 that I went to a conference in London.
Ọdún tí wọ́n dárúkọ yìí ni mo lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan ní ìlú London.
Conference organized by the Commonwealth Business Council.
Àwọn alákòóso ìlú yìí ló gbé ìdánilẹ́kọ̀ọ́ yìí kalẹ̀.
When we left Lagos, we were told that we were going for an agricultural SME finance conference.
Nígbà tá a máa kúrò ní ìlú Èkó, wọ́n sọ fún wa pé à ń lọ fún ìdánilẹ́kọ̀ọ́ ti àwọn àgbẹ̀.
But when we get to the conference in London,
Ṣùgbọ́n nígbà tá a wá dé ibi ìdánilẹ́kọ̀ọ́ yìí ní ìlú London,
I was in the audience just like you. I was in the audience just like you.
Èmi náà wà láàrin àwọn èrò bẹ́ẹ̀ yóò ṣe wà láàrin àwọn èrò.
I was hearing £10 million.
Mò ń gbọ́ tí wọ́n pé pounds lọ́nà 10,
£50 million,
tí wọ́n dárúkọ mílíọ̀nù lọ́nà 15, tí wọ́n dárúkọ 30 mílíọ̀nù.
£30 million. I was raising up my hand like this.
Èmi náà wá ju ojú wá mi lẹ́yìn níbi tí mo wà.
I raised my hand for like 30 minutes to one hour.
Lẹ́yìn ìgbà tí mo ti gbé ọwọ́ mi sókè bí 30 ìṣẹ́jú sí wákàtí kan,
The chairman said, "Young man, you are raising up your hand." Yes.
ẹni tó sọ̀rọ̀ ẹ bá ní pé ọ̀dọ́kùnrin yóò ti náwó ẹ̀ látàárọ̀, kí ló fẹ́ sọ?
So I got up.
Mo bá dìde.
I said, "With all due respect, sir,
Mo ní tọ̀wọ̀tọ̀wọ̀,
when I left Nigeria coming here,
nígbà mo fi orílẹ̀-èdè Nàìjíríà tó mò ń bọ̀ níyì,
I was told that I am going to an agricultural SME finance conference."
mo ní ohun tí wọ́n sọ fún mi kọ́ ọmọ bá àwọn ìdánilẹ́kọ̀ọ́ àwọn àgbẹ̀ náà sọ fún mi, ohun tó ló wà nílẹ̀ yìí.
The man's name is Dr. Mohan.
Orúkọ ọkùnrin yẹn ni wọ́n dárúkọ yẹn. Ó wá láti orílẹ̀-èdè India.
He said, "Yes, that's where you are."
Ó ní à ibẹ̀ náà ló wà ó ṣíléyà.
I said, "Okay, I don't think so."
Mo wá ní pé àmì mi ì lérò pé bẹ́ẹ̀ mo wà o.
I don't think so.
Mi ì lérò pé bẹ́ẹ̀ mo wà.
He said, "What do you mean?"
Mo ní kí ló kí lè eléyìí tún sọ, eléyìí tún sọ, kí ló túmọ̀ sí?
I said, "Where I come from,
Mo ní ibi tí mo ti ń bọ̀,
if you change £10 million to naira,
owó tó dárúkọ yìí ní owó tí mo bá ṣe sí náírà lọ́dọ̀ wa ní
are billions,
ilẹ̀ òkun rẹpẹtẹ.
Billions."
Yóò di bílíọ̀nù ilẹ̀ òkun.
So if this conference is an agricultural SME finance conference,
Bí ìdánilẹ́kọ̀ọ́ yìí bá jẹ́ fún tàwọn àgbẹ̀ tẹ́ ẹ sọ,
we need to redefine what SME is again.
A gbọ́dọ̀ fún un lórúkọ míì, ká fún un ní ìtumọ̀ míì.
Because the kind of money I'm hearing here,
Nítorí pé irú àwọn owó tí mò ń gbọ́ yìí,
if I go and call it at home, then she wrote in his card,
nílé, Ó wá kọ sínú ìwé pélébé rẹ̀,
"See me,"
ó ní rí mi,
and signed it.
Ó wá fún.
After the conference,
Lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ yìí, mo lọ bá
and take it back to your country.
Pé mo padà sórílẹ̀-èdè yìí.
Then find how to break it up for your own Small scale.
Àkóbá tó bá débẹ̀ kó wá fọ́ sí wẹ́wẹ́ lọ́hùn.
That was how this journey started in 2010.
Bí ìrìn àjò yìí ṣe bẹ̀rẹ̀ lọ́dún tí wọ́n dárúkọ yìí.
Came back, organized a conference in Abuja.
Mo padà wá, mo wá pe ìpàdé yìí ní ìlú Àbújá, ìdánilẹ́kọ̀ọ́ yìí.
Invited farmers,
Mo pe àwọn àgbẹ̀ sínú ìdánilẹ́kọ̀ọ́ yìí.
Invited microfinance banks,
Mo pe àwọn ilé iṣẹ́ tí ń yáni lówó, mo pe àwọn náà.
Invited cooperatives.
Mo pe àwọn ilé iṣẹ́ aládàáni.
Told them that I have found a solution.
Mo wá ní, ẹ gbọ́ o, èmi ti rọ́nà àbáyọ ń tèmi o.
This and this and this is what we need to do.
Mo bá ṣàlàyé pé báyìí báyìí làwọn nǹkan tá a ní láti ṣe
Find the money to develop.
láti wá owó tá ó fi gbèrú.
Money is not in our bank.
Owó yìí ò sí ní ilé ìfowópamọ́ wa o.
In fact, I told them that, look, our banks are broke. Oh.
Mo wá sọ fún wọn pé ilé ìfowópamọ́ tiwa wọn ò lówó lọ́wọ́ o.
That was how the journey started.
Bí ìrìn àjò yìí ṣe bẹ̀rẹ̀ ní pẹrẹwu nìyẹn nígbà náà lọ́hùn.
Tried many different approaches.
A gbìyànjú oríṣiríṣi ọ̀nà.
Tried microfinance bank,
Àwọn ilé iṣẹ́ tí ń yáni lówó, a sapá rẹ̀.
Tried commercial banks,
Àwọn ilé iṣẹ́ tí ń fowópamọ́ ti aládàáni àti ti ìjọba, gbogbo rẹ̀ la gbìyànjú.
Bank,
Àwọn oríṣiríṣi ilé ìfowópamọ́ la dé.
Tried some government programs.
Àwọn ìpàdé tí ìjọba gbé kalẹ̀, a tiẹ̀ gbìyànjú rẹ̀.
All of them,
Gbogbo wọn,
rubbish.
Bí ọ̀bọ ṣe ṣorí náà nìnàkí náà ṣorí, kò sówó yìí náà ni.
Eventually, we found only one platform that works.
Nígbẹ̀yìngbẹ́yín, gbàgede kan ṣoṣo la rí tó gbà wá àbí tó dá wa lóhùn.
That platform is cooperative.
Gbàgede yìí la pè ní cooperative.
But even within the cooperative,
Láàárín cooperative yìí gan tá a tún sọ,
the ones wey no serious plenty pass.
àwọn tí wọn ò ní nǹkan ṣe ló pọ̀ jù láàárín wọn.
So what we did therefore was
Ohun tá a ṣe nígbà náà ni
create our own cooperative.
Àwa náà wá ṣe, àwa ṣe àgbélẹ̀rọ cooperative tiwa.
That cooperative is what you see there, Mistrade Multipurpose Cooperative Society Limited.
Cooperative jọ̀hún náà rèé o, jọ̀hún àná òun rèé.
It is our own.
Àwa là ní, tiwa ni.
When you join, you become a member.
Tó o bá darapọ̀ mọ́ wa, wàá di ọmọ ẹgbẹ́.
It's not Ben, no.
Kì í ṣe orúkọ, kì í ṣe èmi mo ní.
We operate by the cooperative law.
À ń ṣe gbogbo nǹkan nípa òfin àti àṣẹ tí wọ́n fi lélẹ̀ là ń tẹ̀lé.
To show you how serious we are.
Láti fi hàn ọ́ bá a ṣe mú nǹkan yìí lókùnkúndùn tó.
Cooperatives in Nigeria meet monthly. Cooperative meets once every month.
Okay, àwọn cooperative wọ́n máa ń pàdé lẹ́ẹ̀kan lóṣù, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
In Mistrade, we meet every day.
Ṣùgbọ́n àwa o, ojoojúmọ́ làwa máa ń ṣèpàdé.
Saturday.
Láti ọjọ́ Ajé títí di ọjọ́ Àbámẹ́ta.
130 minutes we meet every day.
Ojoojúmọ́, wákàtí kan àbọ̀ la máa ń pàdé.
And we are inviting you to join us.
Àwa náà wá ń pè ọ́ kí wọn náà darapọ̀ mọ́ wa.
And we can promise you that you will not regret joining.
Àwa ń ṣèlérí fún ọ lónìí, bó o bá darapọ̀ mọ́ wa, kò ní kábàámọ̀ kó o darapọ̀.
We will tell you about our products today.
Lónìí, a ó fi tó wa létí àwọn nǹkan tá a ní lọ́wọ́ tá à ń polówó fáwọn èèyàn.
And we show you how to use the products to empower yourself.
Àwọn nǹkan tá a wá ń polówó yìí, a ó fi hàn wá bá a ṣe lè lò ó tá a fi lè ran ara wa lọ́wọ́ tàbí róra wa lágbára.
Let me round up by
Ẹ jẹ́ mú gbogbo wá sí ìdánudúró.
If you do what we ask you to do,
Bó o bá ṣe ohun tá a ní kó o ṣe,
I repeat,
mo tún un sọ tàbí mo tún un wí.
If you do what we ask you to do,
Bó o bá ṣe ohun tá a ní kó o ṣe,
and after one year,
lẹ́yìn ọdún kan,
You are still poor.
Tó ò tí ì lówó lọ́wọ́, tó o wá jẹ́ tálákà bó olóṣì.
Then the witch in your village is very strong.
Èyí ni wípé àwọn àjẹ́ tí ń bẹ nílùú yín wọ́n lágbára gan-an.
Thank you very much.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́.
Àwọn àjẹ́. Ṣùgbọ́n tó bá join Maze Trade, àwọn àjẹ́ kan ò ní wọn lágbára lórí ẹ̀rọ. Torí we are going to make sure that everybody move to that success line all together. Okay.
Ah, ẹ kú ìjókòó. Mo fẹ́ recognize Chief Ṣìyànbọ́lá Jibril Apènà Owódé Ẹdẹ, Ẹdẹ North. Ibi tó bá wà kọ́ máa wájú ní báyìí. Chief Ṣìyànbọ́lá Jibril. Then mo fẹ́ recognize Mr. Madewa Adeoye, àwọn ni Treasurer, Rice Millers Association. Ẹ jẹ́ ibi tó bá wà máa bọ̀ wájú ní báyìí. Mr. Madewa Adeoye.
Ní kọ́kọ́kan, a máa pe ẹni tó máa sọ̀rọ̀. There will be a change in the program. And before that, mo fẹ́ recognize, ọ̀gá mi, má bínú sá. Mo fẹ́ recognize the deputy, the CEO of Maze Trade, because you know Maize Group has six companies. So the CEO of Maize Trade and the national secretary of Maize is here in the presence of the person of Mr. Samuel Akara.
Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé. Just like what you saw, orúkọ mi ni Samuel Akara, and like he introduced as well, I'm the CEO stroke the national secretary, like you said, and thank you.
Má bínú, wọn ṣe Yorùbá o. Akwa Ibom láti wá. Thank you so much. Now, a change of program. All mobile support. We are not going. So the Deputy National Secretary will be the one that will come and do the introduction of the program of the products of maize. Mo fẹ́ kí a farabalẹ̀ ibi tí a dé yìí, mo fẹ́ kí gbogbo wa fi ara balẹ̀ ká lè bá understand the nǹkan tá a fi wá síbí. Àwọn náà máa ṣe introduction yẹn dáadáa, àwọn náà máa bá wa sọ̀rọ̀. Àwọn náà máa bá wa sọ̀rọ̀ in the person of Mr. Adejare. Please come.
Fún àǹfààní àwọn tí wọ́n ti bá wa ṣe meeting rí, fún àǹfààní àwọn tó jẹ́ pé wọ́n ti ń gbọ́ presentation wa lórí platform wa, àlèsè máa agree pẹ̀lú mi pé a ti ṣe presentation lẹ́ẹ̀mejì ńsìn, tá a dẹ̀ ti dárúkọ àwọn product wa. Tójú bá a ṣe ṣàlàyé lọ ní orí platform àti nígbà meeting alákọ̀ọ́kọ́, òun ni Deputy National Secretary wa fẹ́ ṣe àlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Àwọn náà ni Ọ̀gbẹ́ni Adéjàre Gíwá Mógòrẹwà. You're welcome, sir.
Ẹ káàsán gbogbo ilé. Inú mi dùn láti rí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. I'm very very happy to see us. In fact, mo ti béèrè lọ́wọ́ the state coordinator ní how will the hall be? Are we going to have people that will respond? But bí mo ṣe dé bí báyìí ní àárọ̀ yìí, ah, mo rí pé a ti gbáradì lóòótọ́. Ẹ gbáradì lóòótọ́. Ẹ̀yin ìyálọ́jà, ẹ̀yin lọ́balọ́ba, mo kí yín o, ẹ pẹ̀lẹ́ sà. So àwọn ọba wa, mo kí yín sà o. Ní oríta ibi tá a dé yìí, a fẹ́ yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan àwọn èrèdí tí gbogbo wa ṣe wà níbí. The main reason why we are here, I want us to pay keen attention. But before we go, permit me to recognize the Ondo State Coordinator and the regional Market women in the person of Mrs. Omofai. You are welcome. Mr. Johnson, is Mr. Johnson around? No, okay. Thank you very much. So, ká máa bá ètò wa lọ. Mo fẹ́ ká farabalẹ̀ ní ìkóríta tá a dé yìí. Torí pé mo mọ̀ pé reason tí most of us ṣe wà níbí ni pé ah, ó dà pé wọ́n fẹ́ pín owó lénìí, wọ́n fẹ́ fún wa lówó. Wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ fún wa lówó. Kò sí anybody tí a fẹ́ kówó lé lọ́wọ́ o. Kò dẹ̀ sí anybody tí a fẹ́ sọ pé kán kówó wá fún wa o. Irọ́ o. So kẹ́ farabalẹ̀ kẹ́ lè mọ èrèdí tá a fi wà níbí báyìí. So ìyẹn ni mo fẹ́ ṣàlàyé ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. I will explain everything in details why we are here. Tẹ́ bá ti lè gba, tẹ́ bá ti understand nǹkan tí mo fẹ́ sọ ń sìn, èrèdí tá a fi wà níbí báyìí, ó máa yé everybody. You will understand perfectly the reason why we are here. A ní oríṣi nǹkan mẹ́ta tí Mice Trade tí à ń gbé kiri, tí a dẹ̀ fẹ́ kí àwọn èèyàn kán ṣe kí ni, kán jẹ àǹfààní ẹ̀. Ní bí oṣù 2 tó kọjá, èmi àti ọ̀gá wa yìí, a jọ lọ sí bank. Àwa sọ fún wọn pé a fẹ́ yá owó. Wọ́n ní èló la fẹ́ yá? A ní a fẹ́ yá just 10 million. Wọ́n ní 10 million or 5 million. Wọ́n ní okay, àwọn máa fún wa. Okay, what do we do? Question tó kọ́kọ́ bi wá, hope you are not a farmer. Mo ní we are farmer, I will don't grow farmer yìí money. Ẹ̀yin tẹ́tí lọ sí bank tí báǹkì fún yín lówó as a farmer, ẹ jọ̀ọ́ ẹ wave ọwọ́ yín sí mi. Báǹkì fún yín lówó, ẹ dẹ̀ sọ pé you are a farmer and they gave you money. If you have experienced it, please wave your hand at me. Wave your hand at me. You told them you are a farmer and the bank gave you money. Wave your hand at me. Wọ́n ò ní fún yín. They told us we can't give you money because you are a farmer. Ìgbà wo ló fẹ́ gbìn? Ìgbà wo ló fẹ́ jáde? Ìgbà wo la tó fẹ́ rí owó wa? Ìgbà wo ló fẹ́ rí tà? Tó bá tà tán ló ṣe máa fún. Ok, tí òjò ò bá rọ̀ nǹkan, tí kíní yẹn ò bá wù, ó já sí pé owó wa lọ nìyẹn àbí? So wọ́n ní ẹ jọ̀ọ́ ẹ wá bòmíì lọ, a lè ṣe kíní, a lè fún yín lówó. Àwa méjèèjì wojú ara wa, àwọn bá ẹ lè fún wa lówó tó ti báwo. Ok, àwa ṣe farming mọ́ báyìí. Business wa ṣe fẹ́ tètè, a ṣe fẹ́ bẹ̀rẹ̀, want to start up a new business. Wọ́n ní business wo? Where is your cash flow? A ní àní cash flow. Where is your bank statement? A ní àní bank statement. Do you have any collateral? We said we don't have collateral. Who is your guarantor? We said we don't have guarantor. You are not ready to collect money. Hello? Ìyẹn ní èrèdí tí a fi wà níbí because we have been able to solve àwọn nǹkan mẹ́ta tí mo mention yẹn, we have solved it. Ẹ kọ́kọ́ bá mi pàtẹ́wọ́ fún Mice Trade. Kò sí pé ẹ fẹ́ yá owó, wọ́n wá ń bi í pé collateral yín dà? Ẹlẹ́ẹ̀ni collateral, that's ẹ̀ nílé tẹ̀lé fi dúró àbí. Ok. Guarantor yín dà? Ẹlẹ́ẹ̀ni guarantor àbí. Ok. Cash flow, àwọn nǹkan tẹ́ ti ṣe sẹ́yìn, ọjà tẹ́ ti tà sẹ́yìn, a fẹ́ wo bank statement yín, òun dà, káwọ́ bó ṣe wọlé, bó ṣe jáde, ẹ̀ ní. Wọ́n ní yá yín lówó o. But what we are able to tell you, ta fẹ́ sọ fún yín lẹ́yìn ní pé those problems we have been able to. Ṣẹ́ni those three things ó ṣe pàtàkì. Àwọn ni mo ṣe sọ fún yín pé this is why you are here. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Ẹni tí ó bá farabalẹ̀ tó bá gbọ́, á jèrè èrèdí tá a fi wà níbí. And that is the more reason why I want you to listen attentively to me. We have three products. How many products? Three products. Number one of the products, òun la no kí n tẹ̀ tó lọ sí pé àwọn products yẹn, we discover that tá bá ní ká go through a bank, CBN kò ní jẹ́ ká operate dáadáa bá ṣe fẹ́ operate. Wọ́n á ní ẹ gbọ́dọ̀ fún àwọn tí ẹ lè rówó gbà lọ́wọ́ wọn, tẹ́ lè rówó yín gbà padà, ẹ lè fún wọn lọ́wọ́ o.
Ó dẹ̀ lójú owó tẹ̀lé fún àwọn èèyàn o. Okay, tá bá ní ká go through microfinance bank, microfinance bank will be giving us some condition. Gbogbo alamọlápò bíbá tẹ bá jáwó lọ́wọ́ wọn, ah, gbọ́múlé lantern ló ń pè níbi débi tí wá. Òkú náà ló ń pè mí gbọ́múlé lantern. But as it is, owó tí àwa fẹ́ fún yín mo ṣe gbọ́múlé lantern. So ẹ lè wọ bank, kẹ open account, kẹ bẹ̀rẹ̀ sí save pẹ̀lú wọn. Ọlọ́pàá òun kan la ṣètò ẹ̀ láti gbowó lọ́wọ́ yín, láti ṣe kí ni, láti gbà yín lówó. Any other organization a ṣètò ẹ̀ láti gbowó lọ́wọ́ yín, láti ṣe kí ni, láti yà yín lówó. Only organization tí a license to do that is called cooperative. Hello? Hello? Cooperative is the only organization tí wọ́n máa ẹ máa fún wọn lówó ẹ tó tún máa ṣe kí ni, tó tún máa yá yín lówó. Tọ́lọ́pàá ò dẹ̀ ní ṣe kí ni, tọ́lọ́pàá ò ní mú wọn. Kí ni ìdí tọ́lọ́pàá ò ní ṣe ní mú wọn? Torí pé wọ́n wà register. Ẹni tí wọ́n dẹ̀ fẹ́ yá lọ́wọ́ yẹn, wọ́n máa ṣe kí ni, wọ́n máa béèrè lọ, "Are you their member?" Tó bá sọ pé, "I am their member," wọ́n ṣe kí ni, wọ́n free. But tó bá béèrè lọ́wọ́ pé, "Are you their member?" If you tell them you are not their member, what will happen? They will hold you responsible. They no, they have to, the law will take effect on you. And that is why anybody tí àwa máa bá ṣe transaction, ó ń láti jẹ́ ọmọ ẹgbẹ́ wa. Tó bá ti jẹ́ ọmọ ẹgbẹ́ wa, ó lè ṣe kí ni? We cannot borrow you money and you cannot save with us. Ìyẹn ni number one rule wa nìyẹn. Kí ló fà á? Ni wípé a fẹ́ make sure pé àwọn bank wọn ò rí wa pé à ń ṣe nǹkan tó ń ṣe. Microfinance bank wọn ò rí pé à ń ṣe nǹkan tó ń ṣe. Torí tó bá máa yá sí, microfinance bank máa lé yín kiri apolo sí ládùúgbò owó yẹn, ta ló fún ẹ ládùúgbò owó yẹn? Torí ọ̀pọ̀lọpọ̀ wa ò ní lọ sí microfinance bank mọ́. Níbo la máa bọ̀? A máa bọ̀ ní Mainstay Multipurpose Cooperative Society. Ìyẹn ni mo ṣe fẹ́ kí a listen dáadáa. Tí ò bá jẹ́ ọmọ ẹgbẹ́ wa, a lè, we can never be responsible to you and you can never enjoy our work or our program. Reason tá a fi ń ṣe lè ní pé so that we can be under the law. Hello? Ìdùnnú wa ni pé kí everybody wọlé láì sanwó kankan. But when you come in without paying any money, are you our member? You are not our member. But when you come in, you pay our registration money, then you now become our member. So when you become a member, ó wá ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí ẹ máa jẹ́ ń bẹ̀. Òun ló fi dàbí pé three things tí mo fẹ́ sọ fún wa ń sìn, òun ní àǹfààní tẹ máa jẹ tí ẹ bá jẹ́ ọmọ ẹgbẹ́ wa. So ẹ tẹ́tí sílẹ̀ tẹ máa bá mi lọ. Àǹfààní kìíní òun ní pé if you are our member, àwọn máa ní àǹfààní láti gba nǹkan tá à ń pè ní consumer credit card. Hello? À ń pè ní kíni? Consumer credit card. Ṣé rí consumer credit card yẹn, a fi solve problem wípé ẹ mo need 100,000, mo need 200,000, jẹ́ n sáré lọ sí LAPO kí LAPO tètè fún mi, kí oṣù tó parí mo máa ṣe kí ni? Mo máa dá padà. A fi solve yẹn náà. So the consumer credit card, báwo ló ṣe ń ṣe iṣẹ́? Ó ń ṣiṣẹ́ in such a way that when you become our member, àmọ́ wá ṣe pé àmọ́ wá sọ fún ẹ pé kí a tó lè fún ẹ ní ₦1 million, wàá kọ́kọ́ save 5,000 lọ́nà kíni, lọ́nà mẹ́fà. 5,000 lọ́nà mẹ́fà, èló ni? Èló ni? Account tó ń save ẹ̀, account ẹ ní o, wàá máa rí account ẹ o. You open the system, eh? You open your phone, you log into your account and see your 5,000. Hello? Tó bá ti pé mẹ́fà, a máa fún ẹ ní nǹkan tá à ń pè ní consumer credit of how much? ₦1 million. Hello? ₦1 million. But òfin tó wà nínú ₦1 million yẹn ni wípé owó tó bá yọ nínú ₦1 million yẹn, kí oṣù yẹn tó parí, kó tó di 28 of that month, ó ti dá padà. So that tó bá di oṣù tó ń bọ̀, oṣù kejì, wàá lè ṣe kí ni? Wàá lórí lò. But tí ò bá ti dáwó yẹn padà kóṣù yẹn tó parí, ọlọ́pàá ò ní mú ẹ o, àní máa lé ẹ kiri o. But nǹkan tó wà níbẹ̀ ni pé o ò lè rí lò ní oṣù tó ń bọ̀. You can't make use of it the following month. But á dẹ̀ máa charge ẹ ní interest rate of 1% every month. But tí o bá ti rí lò ó, mo fẹ́ ra ọjà 200,000, ó jẹ́ kí n sáré lọ ra ọjà, yọ nínú ibi tó ti fẹ́ yọ, wá dá padà. Tó bá ti rọjà yẹn tán, tó ti ta ọjà yẹn tán, dá owó yẹn padà. Tó bá ti dá padà, tó bá di kí oṣù yẹn tó parí, o ti dáwó yẹn padà. Tàbí tó bá tún di oṣù tó ń bọ̀, ọjọ́ kìíní oṣù tó ń bọ̀, o tún lè rí yọ kí oṣù yẹn tó parí. Ah, interest free. Hello? Interest what? Interest free. Tó bá dá padà lóṣù yẹn, kò sẹ́ni tó fẹ́ sọ pé ẹ o máa san iye báyìí, o máa san interest báyìí. You are not paying any interest. That's what we call consumer credit. Ó solve problem sharp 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 loan. Sharp loan. Hello? Àwa kan máa sáré lọ sí online. Gbogbo online làwa kan mọ̀. Tó bá lọ sí OPay, wà lọ sí PalmPay. Tó bá lọ sí PalmPay, wà lọ sí Fast Cash. Tó bá lọ sí Fast Cash, wà lọ sí. Hello? Òun ni Maistrade kọ́kọ́ solve. We first of all solve the issue of fast cash. Fast cash. Hello? Ìyẹn ni product kìíní. Product kejì, ṣé ní product yẹn ẹ tí wọ́n ṣe ń ṣe 5,000 yẹn every month, àní kẹ́ dáwọ́ dúró o, oṣooṣù ẹ máa fi kíni síbẹ̀, 5,000 sínú àkáǹtì yẹn, ẹ jẹ́ ó máa lọ 5,000, ẹ ṣáà máa fi síbẹ̀. Most of us, ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá la fi jẹun. We eat with our 10 fingers, no savings, nothing to fall back on, nothing. But this time around, Maistrade is coming. Ẹ jẹ́ ká ṣe báyìí, ká má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Tó bá tẹ̀ wá sá, tó bá wá sá bá wa wípé, "Ah, Mr. Etua, mo máa ní nǹkan báyìí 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 báyìí, owó mo máa kà." Mr. Etua, the state coordinator.
Kò tí ì sí ibi kankan tó ti ṣe. It is the product of my ẹ̀sà tó fẹ́ kí àwa bàbá ẹ farabalẹ̀ gbọ́, àwa ìyálọ́jà, màmá, ẹ farabalẹ̀ gbọ́, torí pé ó máa wúlò fún àwọn ọlọ́jà kan. Òun ni mo ṣe ní kẹsẹ́ kí ni mo farabalẹ̀. Èyí lè là ń pè ní production credit. Production àwọn tá a bá ní fóònù lọ́wọ́, ẹ jẹ́ àmú fóònù wa jáde. Ẹ ní fóònù lọ́wọ́, ẹ lọ sí calculator tó wà nínú fóònù yín. Ẹ open sí calculator fóònù yín, ẹ open ẹ̀ sílẹ̀ mọ́ bẹ́ẹ̀. Production credit is a credit that we discover that àwọn tó ń ta ọjà, àwọn àgbẹ̀, àwọn farmers and traders, they need money to solve some problems. Hello? They need what? Money to solve some problems. Wọ́n need owó láti yanjú àwọn nǹkan kan. But kò ń ṣe owó kékeré bíi consumer credit. Kò ṣe bí 1 million, kò ṣe bí 2 million, kò ṣe bí 3 million. Wọ́n need owó bíi 5 million, 10 million, 20 million, 50 million. Wọ́n dẹ̀ ń wò pé báǹkì wo la fẹ́ lọ. Ọ̀gá mi ti sọ lẹ́ẹ̀kan wípé báǹkì tó wà Nàìjíríà, wọn kì í yá àwọn àgbẹ̀ lówó. Number two, wọn ò ń yá àwọn tó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ okòwò, wọn ò ń yá wọn lówó. Hello? Wọn kì í yá wọn lówó. But eléyìí, we have been able to solve the second problem. Ìwọ tó bá ní business tó ṣẹ̀ fẹ́ ṣe, tó mọ̀ pé business yìí ó jọjú, owó máa jáde ń bẹ̀, wá rí wa. Hello? Wá ṣe kí ni? Owó tó bá mọ̀ pé ó ní oko, ó fẹ́ ṣe àgbẹ̀, you want to do farming, you want to do large farming, wá rí wa. Ìyẹn ló fi dàbí pé as we spread our tentacles all over Nigeria, we have 774 local governments. Gbogbo local government yẹn láti ní representative ẹyọ kọ̀ọ̀kan. We have representative in all the local government. Ní Ọ̀ṣun bíbá, we have 31. They will ask you to go and bring your, abi? They will ask you, do you have a guarantor? Go and bring two guarantors. Fún èló? Fún èló? 5 million. Àwa wá ṣe báyìí pé wọ́n ò need guarantor. You don't need guarantor. You don't need collateral. You don't need 5 years or 3 years cash flow. Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe òun lélẹ̀. Ẹ tẹ 5 million sórí fóònù yín. Èló lẹ need? 5 million. Ẹ tẹ 5 million sórí fóònù yín. Ẹ wá multiply 5 million yẹn by two. Kí ló fún yín? Kí ló fún yín? 10 million. Àwa ni okay, 10 million, 5 million ló need, but apply fún èló? 10 million. Hello, are you there? Are you apply for how much? 10 million. So 10 million to apply fún yẹn, àwa pín sọ́nà méjì. Ṣebí 5 million ló fẹ́ gba 5 million yẹn. Ṣe ní 5 million ẹyẹ kan tó kù yẹn, Àwa kó o lọ sí ibi tí iléeṣẹ́ tá à ń pè ní insurance company. Àwa sọ fún insurance yẹn, ẹni ó gba 5 million, but 10 million ló apply fún. 5 million eléyìí lẹ máa fi dá 10 million yìí padà in 5 years' time. Hello? Hello? So tí èrè bá lọ, ṣó yẹ kó ju owó tí lọ? Ṣó yẹ kó ju owó lọ? Tí bá yọ 5 million jáde báyìí pé, "Daddy, mo fẹ́ fún yín 5 million." Ìgbà lẹ́yìn dá padà, ẹni ẹ̀ máa dá padà ní ọdún 3. Nígbà tó wá dọdún 3, mo wá ń bí bàbá, òjò rọ̀, nǹkan yẹn ò kò wù, kò wù dáadáa, mi ì dẹ̀ rí tà. Kí ló wá ṣe 5 million mi? Kí ló ṣe 3 million tí mo kó fún yín, bàbá? Ó wá di story. But ní eléyìí, àwa sọ wípé apply for 10 million when you need 5 million. If you need 10 million, apply for how much? 20 million. If you need 20 million, apply for how much? If you need 50 million, apply for how much? The reason is that tí èrè bá lọ, ojú owó ò ní ṣe kí ni? Ojú owó ò ní lọ. So when you apply for 5 million, we ask you to double it times two. We now go and take that half tẹ́ fi apply yẹn, àwa mú lọ sí ilé iṣẹ́ kan pé ẹ bá wa kówó yìí dání, ẹ fi ṣòwò fọ́dún 5. Tẹ́ bá ti fi ṣòwò fọ́dún 5, àti 5 million tó wà lọ́wọ́ yín tẹ́ fi ń ṣòwò, àti 5 million ta kó fún ẹni yẹn, ẹ bá wa ṣe kí ni? Ẹ bá wa dá padà ní ọdún mélòó? Ọdún 5. So nígbà tí mo fún yín lówó, bàbá, tí mo dẹ̀ rí pé tọ́dún 5 bá pé, owó mi á padà sí ọ̀dọ̀ mi, kí ló ṣẹlẹ̀? Ọkàn mi á balẹ̀, màá free láti fún yín. Hello? So that is why when you ask us money, we will be good to give you, because ojú owó wa ò ṣe kí ni? Kò sọ. Ṣé ti dé yín? Ìkejì. Mo ti sọ èyí náà, mi ti ṣe tán bẹ́ẹ̀. Kí lẹ bàbá, tẹ bá gba 5 million lẹ́nu, in 5 years to come, ṣé 5 million náà ló jẹ́? Kí ló dé tó jẹ́ 5 million? Inflation, nǹkan tí 5 million ní 5 years ago lè rà, ṣó lè rà mọ́ sí? Owó la wá sọ pé the only thing you can do for us, a ti secure ojú owó àbí èrè ni ẹ̀yin máa wá san fún àwa padà, so that a mọ̀ pé owó yìí, nǹkan tí 5 million lè rà ní last 5 years ago kò lè jẹ́ the same thing lẹ́nu. Ẹ wàá máa bá wa san interest rate of 12% of that money every year. Hello? Ṣé àwọn pé a ti take care ojú owó, so èrè ló kù sí. So tẹ bá ṣe ń ṣe business yín lọ, ẹ máa rántí pé after one year, á kọ́kọ́ fún yín ní one year tá àtẹ̀ ní wo bí tẹ wà rárá. Òun là ń pè ní moratorium. One year, one year. Bàbá, ẹ lọ lówó yẹn for one year, a ní wo bí tẹ wà rárá. Tí one year wa bá ti wá pé, bàbá, owó ta kó fún yín ní last year, ó ti tó àkókò láti sọ interest fún wa o. Ṣe rí tí capital yẹn, 5 million ta fún yín yẹn, à ní kẹjà padà o, tí yín ni o. Hello? Tí yín ni o, ẹ̀ dá padà mọ́ o, torí pé a ti secure ẹ̀, a dẹ̀ ti ní kí organisation yẹn kọ́ ṣe kí ni wọ́n dá padà. Hello? Interest owó yẹn gangan gangan làwa ṣe kí ni? Àwa nílò. Kí ni èrè títa fi nílò interest? Ta ló mọ èrè títa fi nílò interest? Kò ń ṣe èrè tiwa. Ta ló mọ reason ta ṣe nílò interest? Reason ta ṣe nílò interest ni pé owó tẹ gbà ní 5 years ago kò lè jẹ́ the same thing ní èní. Nǹkan tí 5,000 lè rà, bàbá, ní 5 years time, tó lè rà lẹ́nu? Kò lè rà lẹ́nu. Òun ló fi dàbí pé we need the interest element of the loan, but the actual loan tẹ́ gbà tí yín ni, a ní kẹ́ dá padà. That 5 million belongs to you.
If it is 10 million, it belongs to you. If it is 20 million, it belongs to you. Ṣó ti yé yín? Ṣé nǹkan tí mo sọ yé wa? But ká tó lè sọ pé kẹ́ máa san interest padà, ó yé wa wípé ẹ kọ́kọ́ lo owó yẹn fọ́dún kan gbáko. Fún ọdún mélòó? Ẹ kọ́kọ́ lò fún ọdún kan. Tẹ́ bá ti lò fún ọdún kan, tó bá di ọdún kejì, ẹ wá máa san interest yẹn fún wa. Ẹ no 12%. Bẹ́ẹ̀ ni, ẹ máa sọ fún wa bóyá oṣooṣù lẹ fẹ́ san ni o, bóyá quarterly lẹ fẹ́ san ni o, every 6 6 months lẹ fẹ́ san ni o. But ẹ ní sọ fún mi wípé tó bá di ìparí ọdún kejì lẹ ṣẹ̀ fẹ́ san interest padà, àwa ò ní gbà o. Hello? Ta ló mọ ìrètí tà ṣe nígbà? Ọdún ẹ fẹ́ gba moratorium ọdún 2 nìyẹn o. So tó bá ti di ọdún kejì, ẹ wá sọ fún wa, ṣé oṣooṣù lẹ fẹ́ máa san 12,000 yẹn 12% yẹn padà ni? Àbí báwo lẹ ṣe fẹ́ máa san padà? Ẹni tó gba 5 million, a ní kó san, ṣe wọ́n pé ó ti times two ẹ̀ ló ti san padà yẹn. Ẹ wá bá mi wá 12% of 10 million. Èló ni? 1.2 million. Ṣé ní 1.2 million yẹn, ẹ lè sọ pé okay, every month màá máa san 100,000, or every 3 3 months màá máa san 300,000, or every 6 6 months màá máa san 600,000. Ibi méjì production credit yẹn, ọjọ́ tẹ́ bá ti apply, ẹ count 28 working days. How many days? Tẹ́ bá ti count 28 working days, owó yín á ti ṣe kí ni? Á ti ready. Tówó yín bá ti ready, ó ti tó. The only thing tá a kàn fẹ́ kẹ́ ṣe fún wa ni pé kẹ́yìn wà truthful. Kẹ́yìn bá ti wà truthful sí wa, owó yẹn á máa ṣe kí ni? Á máa lọ látọwọ́dọ́wọ́. Àwọn ẹlòmíì náà máa rí gbà. Á máa lọ látọwọ́dọ́wọ́. Àwọn ẹlòmíì náà máa rí gbà. But when you take the money, àwa ń lé yín kiri. Níbo ló fẹ́ sá sí? Every local government láti ní èèyàn bẹ́ẹ̀. A kàn sọ fún ẹ pé ẹ Mr. Etua, ẹ bá mi wá coordinator fún Ẹdẹ South. Èèyàn kan wà bẹ́ẹ̀ tó gbowó lọ́wọ́ wa. Ẹ lọ bá a lọ sí ilé báyìí báyìí, ilé báyìí báyìí, ojú ilé báyìí báyìí, ojú ilé báyìí báyìí. Á dẹ̀ ṣe kí ni? Àwọn ẹni náà jẹ. Hello? Hello? Ṣé a ní ìbéèrè? Ṣé a ní ìbéèrè? Kí n tó lọ sí kẹta. Ẹ́? Ṣé kí n lọ sí kẹta? Hello? Ṣé kí n lọ sí kẹta? Hello? Okay. Ẹ jẹ́ kọ́kọ́ lọ sí kẹta. Ẹ jẹ́ lọ kẹta. Èkíní ni what? The first one is what? Consumer. The second one is what? Production credit. See, hello. Ó ní nǹkan kan nínú production credit yẹn tí, because tá bá sọ pé everybody wá gba production credit, a lè fún gbogbo wa tá a jókòó yìí. Ó ní nǹkan tá à ń pè ní equity contribution. Ó ní nǹkan tí ẹ máa kọ́kọ́ ṣe kí ni? Tẹ máa kọ́kọ́ san. Hello? Ó ní nǹkan tí a máa kọ́kọ́ ṣe. Mo ti sọ fún wa wípé tí ẹ bá nídìí 5 million, ẹ ṣe kí ni? Ẹ times àbí? Mo wá ní pé tí ẹ bá fẹ́ gba equity contribution, if you want to apply for that loan, ẹ kọ́kọ́ san nǹkan tá à ń pè ní 6% equity contribution. Then tó bá jẹ́ pé o kì í ṣe farmer, your own is what? 12%. Tó bá jẹ́ farmer ni ẹ́, your own is what? 6%. But àwa wò lọ síbí, a wò lọ síwájú, a wò lọ sẹ́yìn. 6% of 10 million is how much? Six what? 600,000. Ẹni yẹn wá bá wa pé, ah, Mr. Etua, 600,000 yìí mi ì lè rí san. Mo dẹ̀ ní ìdòwò yín. Help wo lẹ lè ṣe fún mi? Mr. Etua wá sọ fún yín pé Ṣé ẹ lè rí 10% of the 6%? Kí ni 10% of the 6%? Hello? 60,000. Àwa ó yá, lọ kó 60,000 wá. Tó bá kó 60,000 wá, á wà á fún ẹ ní kíni? Á wà á fún ẹ ní ₦5 million. 5 million yẹn ò dá padà. Torí pé a ti secure 5 million yẹn o. But 60,000 yẹn a ní dá padà fún ẹ torí pé òun la lọ bẹ́ẹ̀ fi wá 600,000 jáde. But tó bá kó 600,000 sílẹ̀ wípé 600,000 mi lélẹ́yìí o, 600,000 yẹn, tó bá ti sanwó wa tán in 5 years time, àmọ́ wá kó 600,000 yẹn tó kó fún wa yẹn, àmọ́ wá dá padà fún ẹ pé 600,000 tó kó sílẹ̀ ńgbà yẹn, owó ẹ̀ rèé o, o save ẹ̀ pẹ̀lú wa ni, a tún fi interest lé fún ẹ. Take your 6% back. Hello, hello. Kí ni èrè tí ta fi ṣe gbogbo eléyìí? Kí gbogbo wa lè fara wa dìde. Ká lè ṣe kí ni? Ká lè fara wa dìde. Ẹlòmíà máa wò pé ńbo lẹ ti rówó, ńbo lẹ ti rówó, ńbo lẹ ti rówó. Ṣé a sì mú calculator wa dání? A sì mú dání. Tí ẹ bá mi multiply 500,000 people by 5,000. Kí ló fún wa? 2.5 kí ni? 2.5. Tí àwa 500 ẹ tá bá dá 5,000 fún oṣù kan, èló nìyẹn? 2.5 billion. Tá bá multiply by six, kí ló fún wa? Kí ló fún wa? 15. Owó tiyín ni owó tèmi ni. Kò sí àpò, kò sí kankan tá a fi ń pamọ́ fún anybody. Hello. So a máa rotate ẹ̀, a máa lọ, we be rotating it, we be rotating it, we be rotating it, we be rotating it. Títí títí ẹni tí ò ní, ó máa ṣe kí ni? Ó jẹ́ ẹni tó ní. Hello. Kò sọ́pọ̀ ń dọ̀rẹ̀ mọ́ o. Gbogbo ọ̀bọ tó wà ní dọ̀rẹ̀ lọ́ ti wọ suit, lọ́ ti wá síta. Òun ló fi dàbí pé ẹ jẹ́ ká lára wa lóye, ká bára wa sọ̀rọ̀. How does it work? So mo ní láti tú gbogbo ẹ̀ sílẹ̀ fún wa ká mọ̀ bá kó o. A jọ ń ṣe wa láǹfààní ni. Hello? A jọ ń ṣe kí ni? A jọ ń ṣe wa láǹfààní. Nígbà tí mo sọ pé ẹ ní san ojú owó padà, ẹlòmíì wò pé à mi màá ní sanwó yìí padà. Bó jẹ́ 10 million ló gbà, tiẹ̀ náà ní 10 million yẹn máa kó lọ. But ibi tí eléyìí tó wá tún jù jù bẹ́ẹ̀, kí wá sọ aspect tó jù jù bẹ́ẹ̀, kí wá sọ fún yín. Tí ẹ bá ti gba owó lọ́wọ́ wa kó o fẹ́ ṣe àgbẹ̀, you now want to go and farm. After farming, o ò rí ọjà yẹn tà, we will come and buy the produce from you. When we buy the produce from you, a yọ interest wa, á dẹ̀ kó owó tó kù, á ṣe kí ni? Bàbá, ṣé ó yé yín? Ó yé yín? Ó yé yín, bàbá? Aha. So a ṣe kí ni? A kó padà fún yín. Sí ká kí òsì àtọ̀tún kán wẹ ọwọ́ lọ́wọ́ ṣe kí ni? Wọ́n fi mọ̀ mí lè dá fọwọ́ ọ̀ bọ̀tí bá kó méjèèjì sómi, máa ṣe kí ni? Má wẹ̀ mọ́. So òun ló fi dàbí pé okay, I cannot get the 6%. Eh? Kí ni mo wá ṣe? Ó yá, fún wa ní 10% of the what? Of the 6%, which is just 60,000. Ní 60,000. Tó bá tẹ̀lé pé 6% yẹn lórí, which is 600,000, it is called equity savings. Equity what? In 5 years time, plus one year moratorium. How many years? 6 years. We now return your 600,000 with interest. Torí 600 tí wọn náà kó fún wa, kí làwọn náà fi ṣe? Àwọn náà fi ń ṣiṣẹ́.
Ẹ jẹ́ kí èmi ṣe aṣọ lójú eégún ẹ so that ẹ lè mọ èyí tí ìkẹta jẹ́. Ṣé ní ìkẹta yẹn? Ṣé ní ìkẹta yẹn ẹ màá wá ṣàlàyé bí ìkẹta yẹn ṣe jẹ́ fún wa. Ìkẹta yẹn ò bí ìyẹn ló ìyẹn náà tún fẹ̀ dáadáa, ó dẹ̀ tún ó wà òkè gan, very very juicy, ó ta lẹ́nu gidi. Kí tó lọ jìnnà, mo sọ fún wa pé ìwọ tó bá fẹ́ ṣe agric, òun la gba 6%. Ìwọ tó bá fẹ́ ṣe agric, tó bá yẹ pé bí other business ló fẹ́ ṣe tó ń ṣe agric, your own is what? 12%. Tó bá ṣe equity contribution, equity savings pẹ̀lú wa, after 6 months, a ṣe kí ni? Àdánwò ẹ̀ padà fún ẹ. But tó bá yẹ pé 10% of the 6% ló ṣe, ó kàn fún wa ní fee ká lọ bẹ́ẹ̀ wá 6% yẹn ní o, ò lè gba 60,000 bá ẹ. So now let me go to the last one. The last one is called O Mobile tablets. O Mobile what? Àwa ta ní fóònù bíbá ẹ lọ sókè. A ní fóònù bíbá a lọ sókè. Daddy, ẹ má bínú, èló lẹ ra fóònù yẹn?
270,000.
Two what?
270.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Èló lọ́la wọn rà á? 270. Àwa wò ó wípé gbogbo àgbẹ̀, ó yẹ kí àwọn ọmọ wa ti sá kúrò lágbẹ̀ o. Hello? Wọ́n ti fi àgbẹ̀ fún àwọn bàbá o. Àwọn àgbàlagbà ló ń ṣe àgbẹ̀ ń sìn. But ó ti change o. Ẹ ti ṣe kí ni? Àti padà. Àgbà nìkan kọ́ ló ń ṣàgbẹ̀ o. So ẹ listen to me very well. We are going to give you a tablet called O Mobile. That tablet is free of. Hello? Ẹ má ti pàtẹ́wọ́ jìnnà. Hello? We are going to give you a tablet free of charge. That tablet, reason tí mo ṣe pè ní free of charge òun ni pé ẹ kọ́kọ́ san owó kan tá a pè ní security savings, security money, which is 5,000-5,000 for how many months? 6 months. 5,000-5,000 for six. Èló ni yẹn? 30,000. 30,000 yẹn, nǹkan tó wà fún, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Òun ṣe owó tablet ló wà fún o. Ó wà fún pé tí tablet ọwọ́ yín bá sọnù, tó bá bàjẹ́, wọ́n á lè fún yín ní tuntun èmíì ló wà fún. À insure ẹ̀ ní 30,000 yẹn, kẹ́ fi insure tablet tó a fẹ́ fún yín ni, so that tí ó bá sọnù, ẹ kàn lọ bá Mr. Itua, tablet mi yẹn ti bàjẹ́ o. Á dẹ̀ sọ, ẹ má worry bàbá, á dẹ̀ bá yẹn order fún another one. Nǹkan tí tablet, nǹkan tí 30,000 yẹn ṣe kí ni tó wà fún nìyẹn. So tó bá ti save 5,000-5,000 lọ́nà mẹ́fà, ó wà entitled sí tablet ẹyọ kan àti power bank. Lórí tablet yẹn, a ní app 12 lórí ẹ̀. Mi ní lọ síbẹ̀ o, mo kàn fẹ́ ṣaṣọ lójú ẹ̀ ni o. App mélòó? 12. App 12 tó wà bẹ́ẹ̀ yẹn, ẹ lè fi ṣe different things lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ fẹ́ lọ sí hospital ni, nǹkan kan ṣe yín ni, ẹ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ni, ẹ lọ sórí oko yín, ẹ wá fẹ́ mọ nǹkan tó lè wù ní oko yẹn, ẹ type nǹkan tẹ́ fẹ́ gbìn yẹn, ẹ type ẹ̀ sórí tablet yẹn, á máa sọ fún yín nǹkan tí ó lè wù ní àdúgbò tẹ́ wà yìí. A bá sọ fún yín pé ẹ ti gba 10 million lọ́wọ́ wa ń sìn. Ṣé ń gbọ́? Ẹ ti ṣe kí ni? Ẹ ti gba 10 million lọ́wọ́ wa. Ẹ wá lọ, ẹ wá ní ẹ lọ dá oko sílẹ̀. Ó wá di ọjọ́ kan, wá sọ fún yín pé àbá olóko yín ṣe ń lọ. À á dẹ̀ ti lọ sórí oko yẹn o. Oko yẹn ń ṣe dáadáa. Whereas ò kúrò nílé ẹ o. Tablet tó wà lọ́wọ́ yín yẹn ló máa sọ fún wa pé ọ̀gbẹ́ni ò kúrò nílé ẹ o. Hello? Hello? The tablet will tell you. Lọ́dọ̀ tiwa, Every 2 2 hours, a máa máa snap oko. Ní ẹlòmíì á tó pé, ah, wọ́n ti fún olówó ọ̀fẹ́, wọn á gbé já tó o lọ sẹ́ni wé ẹ̀. Gbogbo ẹ̀ láwọn máa rí lórí tablet ọwọ́ ẹ̀. Tó bá béèrè lọ́wọ́ ẹ pé, ah, ó máa ti harvest, ah, mo ti ṣe harvest lé ní o, bí harvest mi ṣe tó leléyìí o, àkànní bẹ́ẹ̀ sọ kọ́kọ́, àkànní fi tablet ọwọ́ ẹ̀ yẹn fi ya àwọn nǹkan tí tó harvest tó kó jọ, bóyá fi tablet ọwọ́ ẹ̀ yẹn yà. Tó bá ti fi tablet yẹn yà pẹ́rẹ́, eléyìí tó ju ibi tí wọ́n yà yẹn lọ, àwa ti rí lọ́dọ̀ tí wọ́n lọ. So kò sí bó ṣe fẹ́, there is no way you can hide. Kò sí bó ṣe lè hide. So èmi ò ní sọ̀rọ̀ jù lórí ẹ̀. Tí ẹni tó wà in charge gangan, the CEO of that O-Mobile gan, àdídì gbé wá ni. Ẹ aṣẹ kí ni? Àdídì gbé wá ni. Ó dẹ̀ wà láàrin wa báyìí. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Can you kindly say good afternoon, house? Mm-mm. Oh, we can hear you. That is the MD of O-Mobile. A wá sọ gbogbo ẹ̀ ní ẹ̀kọ́. Ó lè má gbọ́ Yorùbá lọ títí o, but ó lè má gbọ́ Yorùbá títí o, but ẹ bá manage ẹ̀ o. It is well. Okay, kí tó máa kúrò níbí báyìí, kí tó máa kó bó ṣe ń ṣe mí lọ, wọ́n ti sọ pé àkókò mi ti tó. Àwọn wo la ní béèrè kí n tètè dáhùn ẹ̀ pàápàá. Ó yá, daddy.
Hello, hello.
Taofeek Kọ́láwọlé lorúkọ mi láti.
Okay.
Question àkọ́kọ́ tí mo fẹ́ béèrè ni pé ẹni pé a máa gba five tá a bá fẹ́ níbi 10 million, pé ẹ máa fún wa ní, a máa request fún 20 million.
Exactly.
Tó bá jẹ́ pé investment la fẹ́ fi ṣe tó yàtọ̀ sí farming, a máa san 12%. Meanwhile, ṣé 12% yẹn sí lórí 20 million ló máa jẹ́ ni àbí lórí 10 million?
Sorry. Good afternoon, everyone.
Afternoon, sir.
I want to make people are connecting to this program off from the internet. And people are connecting to this program from, I can see people from the US, people from China, people from the UK. And they are asking me, "Can you speak more English?" We are not following the conversation. So please, can you, please, so when you are speaking Yoruba, please be mixing up English. Also, for people who are asking questions, if you can speak English, please, you can ask your question in Yoruba, but also ask it in English so that people can understand the question you're asking. Thank you.
Okay, tí ẹ bá ti béèrè question yẹn, help us ask in English. But if you cannot speak English, say in Yoruba, I will translate it to English. Okay. Oya.
My name is Mustafa Taofeek Kolawole from Honesty Investment Limited.
Okay.
I want to ask a question. You said in your presentation, in investment credit.
Okay.
When we need 10 million, you ask us to request for 20 million. Then if you are using the money for investment, not farming, we are paying 12% of it.
Okay.
After the year of moratorium. Okay. Now I want to ask, are we paying that 12% on the 20 million, or we are paying for the 10 million that we actually get as loan?
Thank you very Wọ́n
Ìbéèrè yìí jẹ́ ìbéèrè tó dára.
Okay, wọ́n béèrè lọ́wọ́ wa wípé
He was asking us
the 10%, the 12%
ìdá lọ́nà 12
of the money of the loan, is it on the 10 or on the 20?
owó tí wọ́n yá owó Ṣé lórí mílíọ̀nù 10 tàbí 20 mílíọ̀nù èlò ló jẹ́
Mo ní tá bá nílò 10 million, how much are you going to ask for? 20 million. The 10 million you ask for, we will give it back to you. You are not paying the 10 million back.
Ẹ ní san yẹn, mílíọ̀nù yẹn 10 yẹn, ẹ ní san yẹn padà.
You are not going to pay it.
Ẹ ní san.
So the organization will pay back the 10 million.
Ilé-iṣẹ́ yìí ló máa san owó yìí padà.
The organization will give back 20 million back, abi?
Iléeṣẹ́ yìí á san mílíọ̀nù 20 padà.
The 10 million they gave you, 10 million they are using, they pay it back.
Mílíọ̀nù 10 tí wọ́n fún ẹ, Àwọn ni wọ́n máa san.
You will now pay 12% of the 20 million back.
Ìdá 12 Ìdá 12 owó yìí ló máa san, which is tó jẹ́ mílíọ̀nù lọ́nà 20, kì í ṣe 10 mọ́.
10 million. Ṣó ti yé yín? You are going to pay, sir, 12% of 20
Of the 20 million, not 10 million.
Said 12% of it. Are we paying it once or we are paying it for 5 years?
12% you are paying is yearly for 5 years.
That is, if I collect ₦10 million, which is 1.2, the 12% of it, I will now pay 1.2 times 5 years.
Daddy, you are not getting it right. Let me explain for you.
Ẹ jẹ́ kí n ṣàlàyé rẹ̀ pé kò tí ì yé yín dáadáa.
Number one, you are going to pay one because it's not farming.
Ohun àkọ́kọ́, Kì í ṣe àgbẹ̀ lẹ fẹ́ fi ṣe.
It's not farming.
Kì í ṣe àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀.
You are going to pay 12% of the 20 million for your equity contribution.
Ẹ san ìdá 12 owó tẹ ẹ gbà.
Abi? Of the what? Of the 20 billion.
20 lọ́nà 20 mílíọ̀nù lẹ san.
That 12% you are paying,
Ìdá 12 tẹ fẹ́ san yìí.
If you don't ask for us to look for the 12%, 12% of 20 million is how much? Eh? 2.4.
Owó tó ń pè owó ẹjọ́ ẹ bá ń yá mi lówó tí mo lè san.
If you give us 2.4 billion,
Bẹ́ẹ̀ bá fún wa ní mílíọ̀nù 2 ó lé, Àwa fún yín ní mílíọ̀nù 10.
we'll give you 10 million. You know with me?
Ṣó yé yín?
Then after 6 years, we will refund your 2.4 back to
Lẹ́yìn ọdún 6, owó tẹ́ ẹ san wípé mo fẹ́ gba owó yìí jáde, a ó dá padà fún yín.
you with interest.
A ó dá padà pẹ̀lú èlé.
But if you told us that you cannot raise the 2.4,
Ẹbí wọ́n sọ fún wa pé owó yìí o, mílíọ̀nù 2 ó lé ní ó ti pọ̀ jù.
We will now ask you to give us 10% of the 2.4,
Owó tẹ 2.4 yìí.
Which is how much? 240,000.
Ìyẹn ní owó tẹ ẹjọ́ ẹ láti bá owó yìí jáde mi ò ní lọ́wọ́.
Tó ti yé yín. But 240 yẹn, à ní dá padà fún yín o.
Ó 240 yìí o.
Ìyẹn, that is part one.
Ipa kan nìyẹn.
Part two, We will give you one year moratorium.
Ipa kejì. Á fún yín ní ọdún kan kẹ́ ẹ fi sí i sára.
After one year moratorium,
Lẹ́yìn ìgbà tí ẹ bá ti fi ọdún kan sí ní.
you will now be paying back 12% of 20 million every year for 5 years.
Lẹ́yìn ìgbà tí ẹ bá ti fi ọdún kan sí i, ẹ wá bẹ̀rẹ̀ sí san ìdá 12 owó tẹ́ ẹ gbà yìí tí ṣe 20 mílíọ̀nù lọ́dọọdún ẹ máa dá padà. Ẹ dá padà fún odidi ọdún 5.
Márùn-ún. Àti fún yín one year free.
Ọdún kan tẹ́ ẹ fi sí ní o.
We are giving you one year free.
Kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí sanwó padà.
The remaining 5 years plus the one year make it 6 years.
Ọdún 5 tó àti ọdún kan
Hello? Hello? Any other question? Ta ló ní ìbéèrè? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ bèrè. Ask your questions.
My name is Prophet Akolawole.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lè kọ́ sọ́sẹ̀.
To my own understanding here, see, well, once you have already given us one year's moratorium.
Moratorium. Yes.
So, my name is Mr. Davis Akolawole Emmanuel. Yes, my name is Mr. Davis Akolawole Emmanuel.
Okay, sir.
Since you have given us one year And already maybe I go for 10 million naira.
Moratorium. Yes. 10 million naira.
I think the interest will not be difficult for us for return back.
For return back.
That one year, even though for 6 years, you make use of that money for 6 years. You have covered the money.
You have covered.
Depends on what you spend that money on.
Because you are not returning the capital.
Because you are not returning the capital. And the main money is even meant for you. And after one year,
Ohun tí wọ́n gbìyànjú láti sọ wípé ó yẹ kówó yìí rọ̀ wá lọ́rùn láti san nítorí pé ojú owó yẹn à ní dá padà, èlé orí ẹ̀ láà máa dá padà tó jẹ́ ìdá lọ́nà 12.
So they are looking at this thing, it's like MAIIS is for mercies. Now, if you collect this money, if not because of what my dad said earlier, that after one year, if you are not making it, then maybe go back to your family wishes. They are there for you to destroy your life. And when you collect this money for one year, even though times two or times three of that money enter back into your account. So to return that money, even though if they give up 5 years, some people can return that money even though before 2 years, because they have covered that money already. God bless my.
Thank you, sir.
Thank you very much, sir.
If you see the money in 2 years,
Tó o bá rí owó yìí dá padà láàrin ọdún 2,
you see our interest in 2 years.
Tó o bá rí owó èlé wa èyí lórí ẹ̀dá padà ní àárín ọdún 2.
Don't, instead of you paying us,
Kàkà tí wàá lọ fẹ́ fi sanwó wa, Lọ sí cooperative yẹn.
go to your cooperative. Go and put it in your cooperative.
Lọ fi síbẹ̀.
Let them still be using it on the five years.
Kí wọ́n sì máa lò títí ó fi pọ́ ọdún 5.
Hello?
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Because the reason is that the money is there to help you.
Nítorí pé owó yìí á dá ọkà lè fi ràn ọ́ lọ́wọ́ ni.
How many banks can do that for you?
Ilé ìfowópamọ́ mélòó ló lè ṣe é fún wa?
They will give you, you will pay the interest, you will pay the capital.
Wàá sọ ojú owó, wàá tún sọ èlé rẹ̀.
But we are telling you, don't pay the interest, don't pay the capital.
Àwa sọ fún ẹgbẹ́ ẹ gbìyànjú pé ẹ fẹ́ sojú owó ẹbí
Pay the interest alone.
Owó orí ẹ̀ nìkan ni kẹ́ ẹ sọ.
Even if you cannot pay the interest,
Ẹ bá fẹ́ bá lè sọ èlé yìí.
The farming you use it to do, you will come and buy your produce
Oko tó o fi dá. A tún sọ wípé èrè oko yìí wọ́n bá jáde àwa náà láàlá.
so that will be able to pay your interest.
Ká lè san, ká lè tún máa san àwọn èlé tá a ní kó sọ kò lè.
What other things?
Kí la tún fẹ́? Kí á pàtẹ́wọ́ ẹ pàtẹ́wọ́.
So that is why Today, we will be touching the first set of people
Ìdí nìyí. Àwọn ẹni àkọ́kọ́ á máa fìdí wọn lọ́lẹ̀. Àwọn ipa àkọ́kọ́.
That joined us.
Èyí tó gbìyànjú tàbí tó tiraka láti darapọ̀ mọ́ wa.
And they are fit with all the criteria.
Ó jẹ́ pé gbogbo nǹkan tá a ní bí wọ́n ṣe ni wọ́n ṣe.
So let's wait behind
Ẹ jẹ́ dúró ká tẹ̀sẹ̀ dúró.
and see how it is.
Àwa ni yóò ṣe bí.
Let's clap. Four. Hello? Okay, sir. Come, Daddy.
Can you come forward?
Come. Come too. Come, come, come. Ẹ fèsì àwọn èèyàn.
My name is Gary Kayode.
Okay, sir.
We could see that we are having three products.
Yes.
As we are listening to you,
Yes, sir.
and so a person said, thinking that it's going to partner with you with only one product, which is consumer credit facility.
Bẹ́ẹ̀ni.
But he has many people around that they have been holding cooperative, non-interest cooperative.
Around, okay. Okay.
Can this non-interest cooperative partner with you with consumer credit facilities?
Káàdì tá a fi yára rajà yìí.
The condition is that
Àgbèdéke rẹ̀ dé.
You save for 5,000 for 6 months.
Fódìdí oṣù 6 lẹ́ ó máa pa ẹgbẹ̀rún 5 mọ́.
Tẹ́ bá ti sọ yẹn, if you pay that for 6 months,
Oṣù 6. Tẹ́ ẹ bá ti sọ eléyìí fún oṣù 6, A ó fún yín ní káàdì yára rajà yìí láì sí owó èlé lẹ́ẹ̀kì sí.
you're okay, we'll give you the credit. That's no interest. But if it's split to the other month,
Ṣùgbọ́n o, tẹ́ ẹ bá tí kò wọnú oṣù kejì tẹ́ ẹ san gbèsè yín,
it will carry 1% interest.
Èlé ìdá kan yóò gorí rẹ̀.
But for that one, but if before we can do that for you, Baba, every of your member must register to be our member.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ yìí, ká tó lè ṣe lè fún yín, gbogbo àwọn ẹgbẹ́ yín wọ́n gbọ́dọ̀ forúkọ lẹ̀ káwọn ó darapọ̀ mọ́ wa.
Are you okay with it?
Ṣé lè bá yín lára mu? Yóò dáa fún yín.
Bàbá, bàbá, ẹ wá. Àwọn ọmọ mélòó làwọn ọmọ ẹgbẹ́ yín? Wọ́n tó mélòó? 35. Mr. Itua, Ẹ rí Mr. Etu àti coordinator.
Wọ́n á pàdé ilé iṣẹ́ lọ́yẹ̀.
Okay, sir.
Try to speak now.
Ẹ sọ, ẹ sọ, ẹ sọ. Bẹ́ẹ̀ni, 10 million, yes. A year to use.
Àmọ́ ẹ má bínú, a máa padà tún sọ fún yín, ẹ má bínú, ẹ ní sùúrù.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ṣe bá
Tí a bá wá dáwọ́ yẹn padà, àwọn pay back the interest on the money tó wà lọ́wọ́ àti tó wà lọ́wọ́.
Interest tẹ́ ẹ̀ san padà ní interest àti èyí tó wà lọ́wọ́ yín àti èyí tó wà lọ́wọ́ insurance. Insurance is paying back the capital of both the one in his hand and the one in your hand. You are paying the interest, both the one in your hand and the one in their hand. So
Àwọn ilé-iṣẹ́ insurance, àwọn ni yóò máa san owó yẹn padà, owó tẹ́ gbà tẹ́lẹ̀ tó wà lọ́wọ́ wọn. Àbí
The reason you would have not collect the interest, I told you.
Àbá ní tá àbá tẹ̀ wá gba owó èlé ní mo sọ tẹ́lẹ̀.
But the 5 million you collect today
Ṣùgbọ́n ẹgbẹ̀rún bílíọ̀nù 5 tẹ́ ẹ gbà lónìí
cannot be the same money in 5 years time.
kò lè wá dàbí owó tá a san ní ọdún 5 ṣé kan náà
ṣì ní Year of the inflationary rate.
Owó yìí á ti gòkè, á ti tútù bẹ́ẹ̀ lọ. Ẹ sọ yẹ dáadáa. Ẹ lọ fowó kọ́lẹ̀ o.
Question tẹ́mi fẹ́ béèrè.
Bẹ́ẹ̀ni sir.
Many people fẹ́ wà ní farming ní Nàìjíríà. But kí Fúlàní àwọn olè wọ́n ti máa ń disturb.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mú kí àwọn èèyàn máa bẹ̀rù láti ṣiṣẹ́ àgbẹ̀. So question tí mo fẹ́ béèrè ni pé
The man said a lot of people want to go into farming, but because of the herdsmen, they couldn't.
Nǹkan tí mo fẹ́ béèrè ni pé ṣé insurance cover olè tó bá damage oko àbí Fúlàní tó bá damage?
This man question is that, is there any insurance for any armed robber that will come and rob someone farm? That
Hello? Hello? The question the man is asking is that
Ìbéèrè tí wọ́n béèrè ni wípé
the security of the farm,
pé ààbò oko yìí,
if anything happen to the farm,
bí nǹkan kan bá ṣẹlẹ̀ sóko tá a dá yìí,
if herdsmen come to the farm,
àbí àwọn agbésùmọ̀mí bá wọbẹ̀,
does the 10 million, the other money in that insurance company, does it cover that?
Owó tó wà lọ́wọ́ àwọn insurance yẹn, ṣé ìyẹn náà máa ṣiṣẹ́ fún tó máa dáàbò bò ó?
But I'm pleased to tell you
Inú mi dùn láti sọ fún yín
that security of that farm,
wípé ààbò oko yìí,
we'll talk about it tó bá yá.
A ó sọ̀rọ̀ nípa yẹn. Ọ̀gá wa bọ̀, àwọn náà yóò wọ́n yànnàná rẹ̀, wọ́n ṣiṣẹ́ lójú rẹ̀.
Wọ́n máa sọ̀rọ̀ lórí ìtọ́nà. Ẹ ṣe, ẹ ní sùúrù, màmá. Ẹ jẹ́ kí àwọn èèyàn. Mama is asking
Ohun tí màá mi bẹ̀rẹ̀ ni wípé táwọn bá darapọ̀ mọ́ wa báyìí,
that if they join us, how many months will it take them to take advantage of our facility?
oṣù mélòó Àti àwọn náà fi láǹfààní, táwọn náà fi máa jàǹfààní wa.
But I'm telling Mama now,
Èmi máa ń sọ fún màá mi pé
where the consumer credit,
if it is consumer credit, ma,
she oní káàdì yẹn fún every month.
And the one of the consumer card, 6 months.
After 6 months.
Then after 6 months, you can be
Tó bá jẹ́ ti tablet fún phone yẹn, after 6 months.
If it's one of your mobile
Tó bá jẹ́ ti eléyìí tó fi máa ṣòkòwò, owó
But if it's the production
28 working days.
Ọjọ́ 2, ọjọ́ 2,
Oṣù díẹ̀.
Ọjọ́ 28.
Bẹ́ẹ̀. Ẹ oní. Tí, yes, màmá, tí ẹ bá ti ṣe ti oní 30, oní 5,000 ẹ fún. If you do your Savings of 5,000 for 6 months. That is how much? 30,000.
Tẹ́ ẹ bá ti dá àjọ tó ti gbé oṣù 6, 5,000 lóṣù 6.
Tí ẹ bá bẹ̀rẹ̀ ní oṣù eléyìí, kí la wà yìí?
If you start this month, which month are we? Oṣù kẹrin.
Àwọn wo? April, May, June, July, August, September. Tó bá di September, ẹ́ a kó káàdì ní wá.
Tó bá di oṣù kẹsàn-án, We shall bring your credit card.
Wọ́n tẹ́lẹ̀ tó bá sọ pé o, òun fẹ́ san láti January
Whosoever that say that he wants to pay it up from
títí di June,
from January to June, July, Such person will receive his own card.
tó bá di July, á gba káàdì. Ìyẹn tó bá san papọ̀.
That if the person pay it at once.
Tó bá fẹ́ máa san bí.
Now, alábòójútó wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo ọmọ ẹgbẹ́ 10,000 ẹ̀sọ́ oníjókòó ni. Ẹ sọ iye tẹ́ ẹ fẹ́. Kí ni question? No, listen to myself.
Ẹ máa fi tablet ẹ fi. I have been planting cocoa on this land. How else can I add to this?
Me announce it.
Tí Baba is asking,
Ìbéèrè bàbá mi ń bí
if he's able to pay the 30,000 now
Báwọn bá san 30,000 yìí bá ṣe ń sọ̀rọ̀ yìí fún oṣù 6 lẹ́ẹ̀kan táwọn san.
for the 6 months Ṣé is he going to wait for 6 months again?
Wọ́n ní ṣé káwọn tún ṣì máa dúró fún oṣù 6?
Tí kò ní wọn ní dúró fún oṣù 6.
Àwọn ò ní dúró fóṣù 6 mọ́ o.
Tó bá ti di oṣù keje, tí gbogbo àwa tó gbà, àwọn náà.
Which is July. By July, when everybody is collecting their own, he himself will as well collect. Ọ̀rọ̀ obìnrin ẹ̀kọ́ yẹn. So they can, that would be a very good.
Hello. Hello.
Ẹ lè pè wá láti aago 10 àárọ̀ títí aago 6 nírọ̀lẹ́. Sọ̀rọ̀ mi ní láti aago 10 àárọ̀ títí di aago 6 nírọ̀lẹ́. 080 64 64 080 64 12 74 03 080 64 12 74 0. Bẹ́ẹ̀ni, àwọn tó bá wà lórí platform wa, ẹ lè pè é ní lórí platform. Ẹ lórí platform wa, ẹ bá pè mí àti ẹ bá message ní WhatsApp, bàá àdí sí orí platform wa sọ́dà ẹ lè béèrè ìbéèrè yín. Bẹ̀tẹ̀ ẹ bá pè mí náà lórí 080 64 12 74 03. Àjọ yìí lò. Michael.
So, on a final note,
WhatsApp number náà ni ìkọ́ni number náà.
Kí a tó máa lọ, kí tó pe àwọn ọ̀gá mi sọ̀kalẹ̀,
Before I call my boss,
wọ́n tó bẹ̀rẹ̀ ẹ̀, wọ́n tó wá ṣe àlàyé tiwọn.
Before you come with his own explanation.
I'm going to answer these last two questions
Àwọn èèyàn méjì tó dúró yìí máa dáhùn ìbéèrè wọn.
before I call on the CEO of O-Mobile.
Kí n tó pe aláṣẹ gbogbogbò. Aláṣẹ bàbà.
Okay. Your first question. No, let's ask him. His own is just one. His own is one. Okay, Sulaimon.
Ọkùnrin ni yín, ẹ̀gbẹ́ sùn.
Okay. The consumer credit for 5,000 every month. Yes. Okay. Yeah. Yes. Yes. Okay. The question is asking is that
Ìbéèrè tí wọ́n béèrè léléyìí o.
For after the 6 months, will he continue the savings?
Lẹ́yìn oṣù 6, Àpẹ ṣé àwọn sì máa máa fowó yìí, àwọn sì máa máa dá owó yìí?
Yes, he will continue the savings.
Ẹ ń tẹ̀síwájú láti máa dá o.
But he's now asking another question.
Wọ́n tún wá béèrè béèrè míì.
That after 2 years, he's not interested again.
Pé lẹ́yìn ọdún 2, Báwo àwọn ò nífẹ̀ẹ́ sí mọ́.
Can he collect back all his savings?
Wọ́n ní gbogbo owó táwọn ti bá dá síbẹ̀, ṣé àwọn lè gbà á padà?
That's his question.
Ìbéèrè wọn rèé.
You save money for 5 years, but you accumulate, okay? Yes.
Okay, just like
He's asking whether he can collect the whole money he has saved.
Wọ́n ní bóyá tówó yẹn bá ti pé bí ọdún 5, pé ṣé àwọn lè gbà á, káwọn lè gba gbogbo owó àwọn.
He can collect all And he will continue.
Pé táwọn bá wá gbà á tán, àwọn á tún bẹ̀rẹ̀ sí í dá.
Meaning now that before we can give him all the credit card he collected,
Ṣe mọ̀ pé ká tó lè fún wọn ní ìwé káàdì pélébé ta fi yára gbowó yìí, Ṣe mọ̀ pé oṣù 6 péré ni wọ́n dá owó yìí?
he saved for 6 months. So in as much as our credit card is still with him,
Níwọ̀n ìgbà tí káàdì wa yára gbowó yìí bá ṣì wà lọ́wọ́ yín, mílíọ̀nù 1 ló wà ń bẹ̀ o.
1 million naira is still with him, And he continue his savings.
Tí ẹ sì ń dá owó yìí,
The 1 million card is still with him.
Ẹ má gbàgbé pé káàdì pélébé yìí ṣì wà lọ́wọ́ wọn tó ní mílíọ̀nù 1 nínú
So he's still using our facility.
Wọ́n sì ń lo àwọn nǹkan wa, wọ́n sì ń lo owó wa.
If he's no longer using our facility,
Bí wọn ò bá lo káàdì yìí mọ́, wọ́n lè sọ pé àwọn ò ṣe mọ́.
he can say he want to back out. But in as much as our credit card is still with him,
Níwọ̀n ìgbà tí káàdì wa yára gbowó yìí bá ṣì ń bẹ lọ́wọ́ rẹ,
he's still enjoying our facilities.
Ẹ sì ń gbádùn owó wa.
So everything is intact. You cannot withdraw it.
Ẹ lè gbà á. Nígbà náà.
Yeah, your question.
No, a related question.
Okay.
The card for 5 years.
And I want I am no longer for six. I want to return your cash. That I'm saving. And can I
Ẹ ní sùúrù, wọ́n máa wá dá yín lóhùn.
Sorry, because of the light problem, people online are not hearing you.
Àwọn èèyàn tó wà lórí afẹ́fẹ́, wọn ò gbọ́ wa.
So please, if we can lower the noise so that
Ẹ jọ, ariwo wa yìí, bá a bá lè mú wálẹ̀ díẹ̀ káwọn tó wà lórí afẹ́fẹ́ lè gbọ́ wa.
Okay, now let me answer your question.
Ẹ jẹ́ ń dáhùn ìbéèrè yín.
First,
Lákọ̀ọ́kọ́,
the ₦5,000 savings is your money.
5,000 yìí tó o ti ń dá yìí, ìwọ ló lówó rẹ.
Whether you save for one year or 2 years or 5 years, the money is yours.
Bóyá ọdún 5 ló fi dá, ọdún 2 tàbí 3, owó rẹ ní í ṣe.
Any day
Ọjọ́kọ́jọ́
you say, "I'm no longer a member of the cooperative," you are entitled to your money.
tó bá ní pé wípé mi ò ń ṣọmọ ẹgbẹ́ yìí mọ́ o, mo fẹ́ máa relé wa, o láǹfààní láti gbowó rẹ.
Number two,
Ohun kejì,
while you are saving that 5,000,
nígbà tó o fi 5,000 yìí tó fi ń pamọ́,
every year, how much have you saved?
Lọ́dọọdún, èló ló ti fi síbẹ̀?
And the Baba asked a question. He has been saving with us
Wọ́n láwọn tí ń bá wa dá ọtún dájọ́ pẹ̀lú wa ní gbogbo ìgbà.
And one way or the other, death came and took the person away.
Lọ́nà kan tàbí lọ́nà míì, ikú dé Ó sì mẹ́ni yìí lọ.
Can his children continue the cooperative saving?
Ṣé àwọn ọmọ rẹ̀ lè tẹ̀síwájú láti máa ṣe àjọ yìí lọ?
If you see our membership form,
Bẹ́ẹ̀ bá rí àwọn ìwé tá a fi ń fi àwọn ibi táwọn ọmọ ẹgbẹ́ máa ń gbà kó tó wọlé, fọ́ọ̀mù wa,
you will see you will see where we ask you, "Who is your next of kin?"
Ibì kan wà tá a kọ síbẹ̀ wípé ta ló ń fẹ̀yìn lẹ̀ fún.
I take God beg you, don't write your girlfriend name there.
Mo bẹ̀ má lọ kọ orúkọ ọ̀rẹ́bìnrin rẹ síbẹ̀ o.
Don't write your side chick there.
Má kọ orúkọ ọ̀rẹ́bìnrin rẹ, má kọ ọ́, má kọ ọ́ rárá.
Because if for anything you die,
Tó o bá lọ kú pẹ́rẹ́,
whoever his name is there,
ẹnikẹ́ni tórúkọ rẹ bá ti wà ńbẹ̀,
will inherit all your assets with us.
Òun ni ó jogún rẹ o, gbogbo ogún tó ní pẹ̀lú wa, ẹni náà ni ó jogún rẹ.
I hope it's clear.
Ṣó yé wa?
Thank you very much.
Ó yé ẹ̀yà.
Oh, yeah, me.
On the last note,
Eléyìí tó kẹ́yìn ní sáà yìí.
Next question. Next question is Savannah.
Okay.
During your closing
Remark, yes.
You said that the banks in Nigeria, the banks in Nigeria
Are not willing to help startups. As a matter of fact, shut their book. So, and I know one thing about the Nigerian government. Any platform that is set out to liberate people, they face challenges. So my question is, what challenges are you facing based on this thing that started? Or maybe you have not faced challenges, but I think it's the best discussion. But any platform that wishes to liberate people face challenges. So what challenges are you facing based on this thing? That's my first question.
Ask all the questions.
Wọ́n ní kẹ́ béèrè gbogbo ìbéèrè yìí lẹ́ẹ̀kan.
My second question is that the interest rate for one on the production this thing I talk about, production credit for, it's on two part, for the farmer and for the business owner. Now the interest rate for the business owner is 12%. And this 12% will be paid in the period of 5 years. Now, if I'm going for 10 million naira and you give and 20 and apply for 20 million, 10 million goes for the insurance company, 10 million goes for me. Now, at the long run, when I pay this interest, the 12% interest rate is more than 20 million naira that I felt I'm collecting overall. If you look at the 12%, no, I mean more than the 10 million I collected. I'm paying 12 million 12% interest rate.
In 5 years.
And I'm 10%, 10 million is insurance company. So you get it. So what I'm saying is that I would have preferred that I get the total of my money and do with it, since the insurance company I'm partnering with, I don't think they will be responsible for any liability on my business if at all I incur any liability. But if there's an assurance that they are going to be liable for any loss suffered in my business, since I'm indirectly partnering with them because I apply for it and they are getting out of it, I think if they are not affected, I should get the whole of the money and know that I'm paying for the interest of everything I have, not that I'm paying for the interest of what is them and also what is them. That's my third question.
Can we listen?
Can everybody keep quiet, please?
Ẹ jọ̀ọ́, ṣáà lè dákẹ́ díẹ̀ ká lè fún àwọn ìbéèrè àti ìdáhùn rẹ̀.
This question he asked,
Ìbéèrè tí wọ́n béèrè yìí o,
I want you to listen carefully.
Mo fẹ́ ká tẹ́ etí inú wa ní bẹ̀lẹ̀jẹ́.
What he has said
Ohun tí wọ́n sọ
is he applied for 20 million.
wípé àwọn béèrè fún mílíọ̀nù lọ́nà 20.
We gave him 10 million
A fún wọn ní mílíọ̀nù 10.
And gave 10 million to insurance company.
A sì kó 10 million tó kù yìí, a kó fún àwọn ilé insurance.
What he's saying is that he wants us to give him the whole 20 million
Ohun táwọn sọ ni pé kí ló dé tà kúkú fún àwọn ní mílíọ̀nù 20 táwọn ń béèrè
so that he can pay back his loan.
Pé káwọn lè san owó wọn padà.
That's the problem. Now, the problem is this.
Wàhálà tó wá wà ńbẹ̀ ni wípé
What happens if you do not pay back?
Kí ló máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá rówó yìí dá padà?
It's also for that.
No. My question is, if If we give you the 20 million,
Ẹ dáhùn náà, ẹ dáhùn, ẹ dáhùn. Bá a bá fún yín ní mílíọ̀nù lọ́nà 20 yìí,
what will happen if you do not pay back?
Kí ló máa ṣẹlẹ̀ bí ẹ bá rówó yìí san padà?
Can you allow me answer?
Answer the question.
Ah, it's before you now.
Collecting money from you are partnering with
No, hold on, hold on. I'm not helping you. It's a business. My simple question is, if you do not pay back,
Tẹ́ ẹ̀ bá rówó yìí dá padà láàrin ọdún 5, kí ló máa ṣẹlẹ̀?
Answer the question.
Ẹ̀kọ́ pé no answer it.
I believe that helping me.
Helping you. It's a business. So the question is, if you do not pay, what happens? Okay, go ahead.
What I'm saying is, business is partnership. The fact that you see the they would have this some precautions that you will have taken to know whether where I go.
Listen, listen, hold on, hold on, please. Let me, you know why I said that question is important? My friend, listen, just listen to me. Listen, this is why you cannot get money from the bank. Because
Èrèdí tá a fi lè rówó gbà nílé ìfowópamọ́ rèé.
When you go to the bank to collect money,
Tẹ́ ẹ bá lọ sílé ìfowópamọ́ pé ẹ fẹ́ gbowó,
you must answer four questions.
Ẹ gbọ́dọ̀ dáhùn ìbéèrè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Question one is, how much are you looking for?
Èló ló fẹ́ gbà?
Question two is what are you going to do with the money?
Ìbéèrè kejì, kí ló fẹ́ fowó yìí ṣe?
Question three is, How will you pay back?
Ìbéèrè kẹta. Báwo ló ṣe fẹ́ sanwó tó fẹ́ yá yìí padà?
Question four is, What happens if you do not pay back?
Ìbéèrè kẹrin. Kí ló máa ṣẹlẹ̀ bó o bá rí owó yìí dá padà? Ìbéèrè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
That is why they ask you for collateral.
Ìdí nìyí tó fi ń sọ ohun bèrè nǹkan tó o máa fi dúró.
If you do not pay back, they will take your collateral.
Bó o bá rówó yìí san, kí ló fi dúró? Bó o bá rówó yìí san tó o fi dúró, àá gbà á.
This man is saying I should give him 20 million.
Wọ́n ní kí n fún wa ní mílíọ̀nù lọ́nà
If you want to do,
fún gbogbo ẹgbẹ̀rún 20 tó yá yìí máa fún ọ.
But you cannot come and take 20 million.
Cannot answer so many questions right there. Tẹ́ bá ṣe ń pè wá, a máa máa add yín sí Osun State platform where you can ask further questions. Before I proceed again, I gbogbo wọn a lè pè wọ́n tán. Orí adé wà bíbà yìí, Borípẹ́ wà bíbà, a lè pè wọ́n tán. Ẹ wo tag àyà wọn, ẹ máa rí wọn bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Then mo fẹ́ fi àwọn méjì kan hàn tí wọ́n dé láìpẹ́ ìbádẹ́ fẹ́ kọ́ máa bọ̀ ní iwájú bíbà yìí. Wọ́n wá láti iléeṣẹ́ Kedi. Mr. Muftar Nojim, àwọn ni manager pẹ̀lú Kedi Healthcare. Please come to the front, please. Mr. Nojim Muftar àti Mrs. Comfort Wahab, àwọn ni consultant Kedi Healthcare. Please, you are welcome to the front here, please. Barbara Welfare, please. There are two spaces here. Then, ìgbà tí à ń sọ̀rọ̀ lọ́wọ́, one of our regional coordinator came in. Yeah, okay, please introduce him, please.
Northwest.
Good afternoon, everyone.
You can't see your voice.
Can't see you, can't see.
You can't see your voice.
Can you come to the front so you can see?
Ó ti kú.
My name is Ibrahim Abubakar, Northwest Coordinator.
Barka da zuwa.
Barka da zuwa.
Honorable Ogushola, Osun West. Mr. Ayo, please, where is the DJ? Hello? Okay, let's continue.
Okay. Thank you very much. Emma. Hello. I told you the other time that I have three products. I've mentioned one, the consumer what? The second one is what? Production credit. The third one is what? Mobile tablets. So we're going to call the CEO of O-Mobile to come and give us the introductory elements into O-Mobile. Then before we go into the O-Mobile proper, ṣé ẹ bá mi kọ ìbéèrè yín sílẹ̀ lórí tablet or no tablet. Tablet mélòó ló fẹ́ fún yín? Ẹ bá ń bí. Ṣé tablet yẹn máa wá pẹ̀lú power bank àbí kò ní wá pẹ̀lú power bank? Ẹ bá mi bí. Ṣé fóònù àti tablet ló ń bọ̀? Ẹ bá mi bí. Á dáhùn gbogbo ìbéèrè yín lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú àtẹ́wọ́ àti tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ jẹ́ ká bá wa pé. No.
I can't see. Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, ẹ ní bínú sí mi o. Yorùbá mi ò já geere. Ẹ jọ̀ọ́, èdè òyìnbó ni màá lò pẹ̀lú yín. Then, I don't have a very loud voice. My voice is very low. So please, I would like us to maintain audible decorum so that you can listen carefully to what I'm saying. So this is an introduction to what OMobile is.
Ìfáàrà rèé o lórí ohun tí O-Mobile jẹ́.
You've been hearing OMobile since.
Gbogbo wa la ti gbọ́ tí wọ́n sọ nípa O-Mobile.
O-Mobile is a technology company.
O-Mobile ó jẹ́ ilé iṣẹ́ àgbélẹ̀rọ àwọn ẹ̀rọ tuntun ìgbàlódé.
We build hardware and software.
A máa ń ṣe àwọn oríṣiríṣi bí àwọn app àti software bọ́n ṣe sọ yẹn.
Hardware, an example of hardware is a mobile phone.
Àpẹẹrẹ hardware yẹn òun ni ẹ̀rọ alágbèéká tí wọ́n gbé sókè yìí.
We have mobile phones, we have mobile tablets, we have power banks.
A ní àwọn ẹ̀rọ alágbèéká yìí lóríṣiríṣi, a sì ní àwọn ẹ̀rọ amúnáwá tá máa ń tìbọn ìdí ẹ̀rọ ọwọ́ wa kó lè ṣiṣẹ́.
Wọ́n ló máa ń tìbọ̀ ìdí ẹ̀rọ, ṣẹ́ gbọ́.
Okay, this is much better now. All right.
Ó dà bẹ́ẹ̀.
Like I mentioned, we have three major hardware products.
Bí mo ṣe sọ tẹ́lẹ̀ wípé a ní àwọn hardware mẹ́ta.
Mobile phones, mobile tablets, and power banks.
Àwọn ẹ̀rọ alágbèéká lóníranran àti ẹ̀rọ amúnáwá sórí àwọn ẹ̀rọ alágbèéká wa tá ń pè ní power bank lédè.
So you have been promised O-Mobile tablets.
A ti ṣèlérí fún wa wípé àfún wa ló mobile, ẹ̀rọ alágbèéká tá à ń pè ní O-Mobile lórúkọ eléyìí.
Tablets, phones, and power banks.
Àwọn ẹ̀rọ alágbèéká, mo sọ fún wa pé lóníranran ni, kì í ṣe ẹyọ kan.
But what you don't know is behind the scenes, there are many other things that we present from O-Mobile.
Ohun tá a mọ̀ ní wípé lórí O-Mobile yìí, àwọn oríṣiríṣi nǹkan ló rọ̀ mọ́ tá àti ìṣiṣọ́ lójú wọn.
Má bínú, ó dà pé mo dárúkọ mi. David Ogunbanjo.
Orúkọ wọn náà ti dá yẹn o.
Ẹ má ṣèrántí sí ni.
I just remember, please don't be annoyed.
So I'm the CEO of O-Mobile World.
Èmi ni olùdásílẹ̀ iléeṣẹ́ O-Mobile.
O-Mobile World is made of multiple different companies, and I'll list them out for us.
Iléeṣẹ́ O-Mobile yìí, ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló tún rọ̀ mọ́ tàbí tí ń bẹ lábẹ́ rẹ̀.
The headquarters is in the UK. O-Mobile UK is the headquarters of O-Mobile World.
Olú iléeṣẹ́ wa ó wà ní òkè òkun.
In Nigeria, we have O-Mobile Multimedia Limited.
Ní Nàìjíríà, a tún ní ní Nàìjíríà.
We have a branch in Singapore.
A ní ẹ̀ka wa ní orílẹ̀-èdè Singapore.
We have another branch in China.
Àti ní ẹ̀ka míì ní orílẹ̀-èdè China.
The Chinese branch is in charge of manufacturing of our hardware.
Àwọn eléyìí tó wà lórílẹ̀-èdè China yẹn, àwọn ni wọ́n bá wa ń ṣe àwọn ẹ̀rọ alágbèéká tá à ń lò. Iṣẹ́ tí wọ́n rèé.
The headquarters in the UK is in charge of our software.
Olú iléeṣẹ́ wa tí mo sọ pé ó wà ní òkè òkun, àwọn ló wà ní ìṣàkóso software wa.
While the branch in Nigeria is in charge of disseminating these products to you people.
Àwọn ẹ̀ka wa tó wà ní Nàìjíríà, àwọn ni wọ́n gbogbo oríṣiríṣi àwọn náà ń pín kiri ní yẹlẹyẹlẹ tó ń mú wá tí wọ́n fi mọ̀ nípa rẹ̀, tèmi náà fi mọ̀ nípa rẹ̀.
So how does O-Mobile help Maestri?
Báwo ni O-Mobile tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, báwo ló ṣe ran ilé iṣẹ́ wa tá à ń pè ní Maestro, báwo ló ṣe ràn lọ́wọ́?
Simply, without O-Mobile, Maestri cannot function in an efficient way.
Ẹ jẹ́ á sọ lọ́nà tó rọrùn wípé láìsí O-Mobile, ilé iṣẹ́ wa Maestro kò lè ṣiṣẹ́ rárá.
The reason I said so is because of this.
Èrè ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ kó rèé.
Remember when Mr. Idari spoke the other time about an app on your phone where we can see everything that is going on in your farm?
Ẹ̀rọ àgbéká wa, oríṣiríṣi app ló wà níbẹ̀.
That is powered by O-Mobile.
Màálù kan.
I was now telling her that,
Mo sọ fún un wípé,
do you know that the amount of milk that a Nigerian cow produces throughout its lifetime
pé ṣó mọ̀ wípé wàrà tí àwọn orílẹ̀-èdè Nàìjíríà máa fi ọjọ́ ayé wọn fún lára màálù wọn,
what an Egyptian cow produces in a year?
Ó wá jẹ́ ohun tí àwọn màálù tó wà ní orílẹ̀-èdè Egypt àwọn ò fi ọdún kan ṣoṣo làwọn ò fi fún un lára àwọn màálù tiwọn.
Because we don't know how to treat the cows right.
Ohun tó ṣẹlẹ̀ sáwa ní ìní wípé àwa ò mọ àwọn ìtọ́jú tó péye tá a lè fún àwọn màálù wọ̀nyí.
So basically what I'm saying is we need education.
Ohun tí mò ń gbìyànjú láti sọ ni wípé a nílò ẹ̀kọ́ sí i lórí àwọn nǹkan tá à ń ṣe.
And O-Mobile through MyStrade is ready to give that to you.
O-Mobile nípasẹ̀ iṣẹ́ MyStrade wọ́n ṣetán láti ṣe èyí fún wa.
In about 30 minutes time, I'll be back.
Láàárín bí 30 ìṣẹ́jú, màá tún padà wá.
I will explain how O-Mobile works from top to bottom.
Màá wá ṣàlàyé bí O-Mobile yìí ṣe ń ṣiṣẹ́ látòkè dé sàlẹ̀.
Then you will understand why you actually need to join MyStrade.
Àwa wá mọ èrè ìdí tó fi yẹ wípé o ní láti darapọ̀ mọ́ ilé-iṣẹ́ wa MyStrade yìí.
Because MyStrade is not different from O-Mobile. We work together.
Nítorí pé O-Mobile kò yàtọ̀ sí MyStrade, àwọn méjèèjì ti wọnú ara wọn, ọ̀lẹ̀lẹ̀ àtẹ̀kọ́ ni wọ́n.
You cannot have access to MyStrade services without registering on O-Mobile.
O ò lè láǹfààní sí MyStrade nìkan láì jẹ́ wípé o ti forúkọ lẹ̀ lọ́dọ̀ O-Mobile.
And you cannot have access to O-Mobile devices and services without being a member of MyStrade.
O ò lè wá láǹfààní sí àwọn o ò lè wá láǹfààní sí àwọn nǹkan tó ń lọ lórí O-Mobile tó máa ọmọ ẹgbẹ́ MyStrade.
That is the synergy we have.
Èyí ni a ti ṣe àgbékalẹ̀ rẹ̀.
So I implore you to, thank God the light is back, the AC is working again. So
Mo rọ̀ wá, a dúpẹ́ pé iná ti dé.
So listen carefully. I will be back in a short time.
Tẹ́tí bẹ̀lẹ̀jẹ́, màá tún padà wá. Màá wá padà wá láti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wa.
Ẹ ṣé gidi gan tẹ́ gbọ́ mi.
Thank you very much for listening to me. God bless you.
Yeah, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Mr. David Ibadan. Okay, another this segment, mo fẹ́ kí a farabalẹ̀ dáadáa, wọ́n máa ẹ̀ tí ìdíkù. Ọ̀gá mi, Visionary, is coming to explain what Assured Invest is all about. Okay. Okay, all right. Lórí àkókò wa, a ní í ṣe ètò wà ní orí ẹ̀kẹjọ, which is the introduction of the Assured Invest. I think Mr. Adejare has done justice to that already. Okay, now we are going to unveiling of the official MyStrade platform. Mo fẹ́ kí gbogbo wa farabalẹ̀. A ní fóònù wa ń bí, a lè fi wọnú website. Okay, so I'll be bringing on Mr. David Banjo once again to unveil the MyStrade platform for everybody to see. Yeah. So everybody, please just be looking at the screen there. As he's doing his own thing, you'll be seeing it here on the screen. Thank you.
I'm back already. I thought I still have 30 minutes. All right. I'm going to try to make this as simple as possible so that everyone can understand this. I can't even begin to say all of this in Yoruba. I don't know. That's just the truth.
Gbogbo nǹkan tá à ń wí yìí kò rọrùn láti máa sọ ní èdè abínibí wa tá a mọ̀ sí Yorùbá.
So what I will do is this presentation, I will share it with Mr. Itwa so that he can drop it on your WhatsApp.
Màá pín pẹ̀lú Ọ̀gbẹ́ni Etua, àwọn náà yóò fi ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ alátagbà wa WhatsApp.
To help all of you to be able to understand what OMobile is properly.
Á jẹ́ kí gbogbo wa ohun tí OMobile yìí dá lé lórí pátápátá.
Now, I mentioned that there is OMobile World.
Mo sọ fún wa wípé OMobile World wà.
OMobile World is a group of companies.
OMobile World ó jẹ́ ìkórajọpọ̀ ilé iṣẹ́.
The headquarters is where?
Nígbà mo sọ wípé olú ilé iṣẹ́ wa wà tó ló wà.
A lot of you know the place as London.
Gbogbo yín lẹ mọ̀ bẹ̀ gẹ́gẹ́ bí London.
That's the capital of UK. Basically, that's where our headquarters is.
Mo sọ fún ẹ pé bẹ́ẹ̀ ni olú ilé iṣẹ́ wa wà.
Now, this presentation is going to help you to see how OMobile and MyStrade work together and how you can be a part of that system.
Ohun tó fẹ́ fi wọ̀nyí yìí yóò jẹ́ kí ẹ mọ bí OMobile ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú MyStrade, bó ṣe ń ṣiṣẹ́ papọ̀.
Can you go to the next slide? Next. That one. All right. So we can't begin to overflow the challenges that exist in Africa. We cannot begin to overflow the challenges that exist in Africa to agriculture.
A lè ní pé ká máa ṣàlàyé àwọn ìpèníjà tá à ń dojú kọ nínú oko dídá ní ilẹ̀ aláwọ̀ dúdú tá à ń pè ní Áfíríkà.
One of the biggest challenges that has been overemphasized here is access to finance.
Ọ̀kan nínú àwọn ìpèníjà èyí tó dojú kọ àwọn àgbẹ̀ òun ni níní àǹfààní sí owó tá a fi dáko.
Another of the big problems, which was not so emphasized,
Ìkan nínú àwọn ìpèníjà yìí tí ò tóbi jù tàbí pọ̀ jù
is access to market.
òun ni láti rí ibi títa ń tó nígbà tẹ́rẹ̀ yìí bá jáde, ibi tó ti ta èrè oko.
Somebody was telling me in the wee hours of this morning how a lot of tomatoes go bad at Mile 12 market in Lagos.
Pé bá a bá dé ọjà kan bẹ lẹ́kọ̀ọ́, à ń pè ní Mile 12, pé bá a bá wọbẹ̀ á rí bí àwọn èrè oko bó ṣe ń ṣègbè ńbẹ̀.
That is because there is no market for distribution.
Nítorí pé kò sọ́jà láti tà á tàbí ọjà tí olúkálùkù yóò ti ní ìsopọ̀.
Another problem is we don't have access to digital
Àwọn
So, like I said, another problem is we don't have access to digital tools.
Àwọn ìṣòro míì tá a tún ní dojúkọ ní pé a ní àǹfààní sí àwọn nǹkan ìmọ̀ ẹ̀rọ.
Another problem is we don't have access to services.
Ìṣòro míì tá a tún dojúkọ ní pé a ní àǹfààní àwọn ibi bá a ṣe lè rí àwọn nǹkan kan gbà láti fi tó wa lọ́wọ́.
I will give you an example of what services can be.
Màá sọ ìtumọ̀ ohun tá a pè ní services fún wa.
Do you know how much it costs to import a tractor into Nigeria?
Katakata tá a bá fi ń dáko tàbí fi ń rúgbó, ìfẹ́ iye tó jẹ́ tá a bá la fẹ́ gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà?
We spend not less than $8,000.
Ẹ̀gbọ́n yìí tán bá owó tabua, owó ńlá ni.
But you should be able to rent the tractor. That is it.
Ṣùgbọ́n ó yẹ kó láǹfààní pé kó lọ fowó yá a.
Are you able to do that currently?
Jẹ́ wá bí lọ́wọ́lọ́wọ́ ìṣó láǹfààní láti ṣe. We don't have the privilege.
Because there are no services.
Nítorí pé kí ni, kò sí ẹni tó wà ní ṣàkóso láti fún wa tàbí yá wa lò.
Another problem is we have poor infrastructure. All right, we don't have, we have poor infrastructure.
A ò láǹfààní sí infrastructure.
Spoke about network.
Tá a bá sọ̀rọ̀ nípa
I will explain. We spoke about poor network and infrastructure.
A sọ̀rọ̀ nípa àwọn afẹ́fẹ́ nípa ti ìmọ̀ ẹ̀rọ tí ò dúró dáadáa, tí ò ṣiṣẹ́ dáadáa.
Now, how does OMobile solve this problem with MyStrade?
Gbogbo àwọn àlàyé tá a ti wá sílẹ̀ yìí, báwo ni OMobile yóò ṣe yanjú gbogbo rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan? Bí mo ṣe sọ bí ìṣẹ́jú 10 sẹ́yìn kí n tó lọ.
You can't have access to OMobile without MyStrade.
O ò ní láǹfààní sí OMobile láì jẹ́ ọmọ ẹgbẹ́ MyStrade.
And you can't have access to MyStrade Without O-Mobile.
O ò sì lè láǹfààní sí MyStream láìsí ìlọ́wọ́ sí O-Mobile bẹ́ẹ̀.
Ask, why is it necessary for you to have access to O-Mobile before you can have access?
Ọ̀pọ̀lọpọ̀ yín lè máa wá rò pé kí ló dé tí mo kọ́kọ́ fi gbúdọ̀ ní àǹfààní sí O-Mobile kí n tó lè láǹfààní sí MyStream.
Go ahead.
Ó yẹ kó lè tọwọ́ bọ àwọn ìwé kan, tó bá sì ti tọwọ́ bọ̀ wọ́n, kó wọlé.
Please.
A kú àtàárọ̀, ara ẹgbẹ́ jẹun o, bàbá gbowó àrísàn o, ìrọ̀rùn ní ó bá dé o, ohun tá a fi ní gbowó Ọlọ́run ní dárí o, ẹ ṣé, ẹ kú àtàárọ̀. Àwọn èèyàn wa láti Ondo State, àwọn náà ṣe ìwé. Wọ́n ṣe ìwé ẹni tó bá nífẹ̀ẹ́ sí bá ṣe ń ṣe ọ̀gbìn àlùbọ́sà. Bá ṣe ń ṣe ọ̀gbìn àlùbọ́sà, this is a manual on it. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí, ẹ rí Madam Phoebe. Madam Phoebe, where are you? Okay, ẹ rí Ọ̀ṣun Central Coordinator wa. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí, ó dàbí wọ́n ní 2,000 ni. Please have this. Thank you. Mo fẹ́ fi àsìkò yìí, I want to introduce our Niger State Coordinator. Bá ṣe ń ṣe iṣẹ́ lọ ni wọ́n délẹ̀. Okay, kí tó ṣe àfihàn Niger State Coordinator, mo fẹ́ ṣe àfihàn Alhaji Muritala. Alhaji Muritala, you're welcome, sir. You're welcome, sir. Thank you so much for coming. Ẹ ṣé gan. Ẹ súnmọ́ wá wájú bíbá yìí wà wájú, ẹ máa bọ̀ wájú. Then I want to introduce to us the Niger State Coordinator. I will want him to mention his name to the house. I mean, a name to the house, sorry. Niger, Niger. You're looking beautiful, man. You're welcome. Please introduce yourself to the house.
Yorùbá ní kẹsàn o.
Sir, ẹ kúrọ̀lẹ́ mà. Orúkọ mi ni Dr. Alade Precious Temitope, State Coordinator. Assalamu alaikum.
Alaikum salam. Thank you for coming, ma. Ibi tá a dé dúró báyìí, mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan. Mo sọ fáwọn kan ní ìgbà tá a yanjú kankan lánàá. Ó ní MAIS tẹ́lómi mọ̀, that is Maize Trade Multipurpose Cooperative Society Limited. Tẹ́lómi mọ̀ ní 2 years ago. Tẹ́lómi mọ̀ ní last year. Tẹ́lómi mọ̀ ní January. Wọ́n ní Maize Trade Multipurpose Cooperative Society tá a mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Do you understand me? Gbogbo àná la máa gbà yí pé tí ẹ̀dá bá ń gbìyànjú lọ́jọ́ kan, Ọlọ́run bá láàánú máa ń padà dé ládé. And that is the place we are now. The Lord has sọ kì í ṣe èrí o, kì í sì ṣe lámbà, Lamborghini tó rí ló wà lọ́wọ́ tí wá bíbá yìí. And by the grace of God, by the grace of God, as far as Osun State is concerned, gbogbo ẹ̀yin tẹ́ bá nílò owó láti fi ṣokòwò ní àbí láti fi ṣe nǹkan àgbẹ̀ ní, you are at the right place. As long as you are our member, you are at the right place. You can secure your loan from the state, you can secure your loan from the national directly. Eléyìí ò ṣe nǹkan tí a ṣẹ̀fẹ̀ máa dúró wò. Bí mo bóyá sọ fún wa lẹ́ẹ̀kan, our loan processing period is just 28 working days. It is not 6 months. It is not 3 months. Even if you are obtaining your loan from the state, it's not going to be up to 28 days by the grace of God. But like I said, ẹ jẹ́ ká continue discussion yìí lórí platform wa. Ẹni tó bá ní ìbéèrè àbí tó bá fẹ́ mọ bó ṣe lè darapọ̀ mọ́ wa. You can permit me to do something, please? Okay, after the presentation of check, màá fi àwọn local government coordinator wa, màá pè wọ́n síta, ẹ ó lè rí wọn. You can contact them at any time. You can contact me at any time. Maize Trade has come to stay. Maize Trade has come to liberate farmers and MSMEs across the country. Thank you so much. So now we are going to presentation of state checks, which is a testament of what we have come to achieve today. Thank you so much. A máa pe àwọn cooperative kọ̀ọ̀kan tí wọ́n ti apply before now.
Mo kí ẹ̀yin ọ̀gá wa. Kí ni slogan láti ẹ̀ mọ̀ pé náà? A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dákun, gbogbo ń tà ń sọ látàárọ̀, ẹ jẹ́ á gbọ́ra wa yé dáadáa o. A fẹ́ intermediary o.
Ẹni tí wọ́n ti fún wa ní state coordinator kó mọ̀ pé òun níṣẹ́ tó ń ṣe. Ẹni ó bá jẹ́ local government coordinator kó mọ̀ pé òun níṣẹ́ tó ń ṣe. Tẹ́ ẹ̀ bá ti ń yan agent kan tí ń sọ wípé lónìí intermediary, ẹ rí i pé yóò máa ba institution jẹ́. Ohun àkọ́kọ́ nu. A sì fẹ́ kí olóṣèlú ó hijack program. Ẹ rí i pé mo sọ́jọ́ ní ìta ṣe prelim ẹ̀ kínní. Ó máa dàbí ìgbà tó jẹ́ pé ẹ tún lọ enslave wa fún àwọn kan ni wọ́n wà máa há tìlẹ́ a lórí. Wọ́n sọ pé tí wọn ò bá rí àwọn ọ̀nà ọlọ́ àṣòṣèlú o. Ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ẹ̀ bá ń mú a lọ kó tó di pa débẹ̀. Sọ̀rọ̀ mi ti yé, kò jù bá ń lọ, ẹ ṣé.
Nǹkan tí bàbá sọ ní agbára Ọlọ́run níbi tá a dé dúró báyìí, kò sí ọwọ́ òṣèlú nínú bíbá yìí. Sọ̀rọ̀ mi, kò sí ọwọ́ òṣèlú lórí nǹkan tá à ń ṣe, kò dẹ̀ lè sí ọwọ́ òṣèlú lórí nǹkan tá à ń ṣe. A dá dúró gẹ́gẹ́ bí cooperative and then act under the constitution that backs up cooperatives in Nigeria. So kò sí nǹkan tí government lè fẹ́ ṣe. They can only partner with us to reach out to the people at the grassroots. Thank you.
Yeah.
Ẹ jọ, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, àti mo máa sọ pé àlétò lẹ́yìn eléyìí rí mi, but bí ìta fẹ́ ṣe ń sìn.
Sọ wípé mo sọ wípé ìwọ tó ń ṣe òṣèlú ẹ wo má ṣe nílé ẹ o, má gbé òṣèlú wọnú cooperative o. Nǹkan tó ń sọ fún wa nìyẹn o. Kì í ṣe wípé a wá sọ pé ká má ṣòṣèlú o, wọ́n má ṣòṣèlú, má ṣòṣèlú ẹ̀ lọ.
We didn't say you should not be a member of the board. Do not bring your politics into this program. That's all.
Ààyè òṣèlú ọ̀tọ̀, ààyè àti là ọ̀tọ̀, ààyè àti là òun la wà yìí. Thank you so much.
Okay, àwọn beneficiary àwọn máa pè wọ́n síta. Please, I want decorum in the house, please.
Mr. Carlos, so sorry, please. You know we are addressing farmers in Osun State. Hold on, please. Hold on, please. We are addressing farmers in Osun State, and it is expected that most of our communication will be in a language that they understand. Please, hold on, hold on, please. We've been interpreting since morning, but just manage us like this, please. Thank you. The first beneficiary, we have seven cooperative ló yege lónìí láti gba check My Street, seven cooperatives, cooperative méje. Màá máa pe president cooperative yẹn lẹ́yọ kọ̀ọ̀kan tí mo dẹ̀ máa máa béèrè fún ẹ̀yin baálẹ̀ wa àti ẹ̀yin kábíyèsí wa. Ẹ jọ̀ọ́, ẹ ó gbà mí láàyè láti máa pè yín ní ẹyọ kọ̀ọ̀kan. Mo lè má lè fi orúkọ yín pè yín, ẹ jọ̀ọ́, màá máa súnmọ́ yín láti ya picture pẹ̀lú president cooperative club, pẹ̀lú president Main Street. Màá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ yín sà. Then pẹ̀lú àtẹ́wọ́, màá pe Ìdẹ̀rádé Agro Geo Multipurpose Cooperative Society. The president wọn jẹ́ Alhaja Salami Bamidele. This is Ìdẹ̀rádé Agro Geo Multipurpose Cooperative Society Limited. Wọ́n request fún ₦50 million fún àwọn àgbẹ̀ tó wà lọ́dà cooperative wọn. Congratulations, ma'am. Congratulations, ma'am. Are you through? Okay.
Okay. All right, look up. All right, hey, take a little, move closer a little bit. Move closer, closer, closer. All right. Okay, going.
Thank you very much.
Thank you very much. Elijah, you can go. The next, hello, hello, one house, please, one house, please. Prophet, please, one house. Local government coordinators, please. Let's be seated, please. Let's be seated. The next cooperative I want to call is Adura Migba Multipurpose Cooperative Society. The president jẹ́ Mr. Dauda Usman. Adura Migba Multipurpose Cooperative Society Limited, Mr. Usman Dauda. You're welcome. And congratulations. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí, okay. Bàbá, ìgbàkùn, ó fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín, ẹ wá bá wọn ya picture. Bàbá máa wá. Okay, Chief Oladoshu, you're welcome, sir.
Okay.
All right, thank you so much, Mr. Usman Dauda. We wish you all the best with your cooperative. Thank you. Bye-bye. Now, the next cooperative tá a máa pè, ká má fi àsìkò wa ṣeré. I will call on Fuller Hope Multipurpose Cooperative Society, Mrs. Komolafe Ronke, Fuller Hope Multipurpose Cooperative Society Limited. Ẹ̀dẹ̀ ní ọ̀dọ́ tí wọ́n. You're welcome. Congratulations, madam. Yeah. Chief Jimoh Oyelade, please, let's presence.
All right.
Congratulations, madam. Wish you all the best.
Okay. All right.
Congratulations.
Congratulations. Thank you. Thank you. Thank you.
Congratulations.
Thank you. Yeah. The next cooperative is Anu Oluwapo Multipurpose Cooperative Society. Màá pe Chief Adedeji láti. Hello, one house.
All right.
Congratulations, sir. We wish you all the best. All right. Thank you so much.
Congrats.
I'll go with you. The next cooperative is President of the cooperative alone.
No, don't hold it. FCC, BSA.
Kò lè lọ kí ó gbé táyà ni. Ẹ jẹ́ ká nàró sórí etí bẹ̀rẹ̀, ká nàró sétí bẹ̀rẹ̀. Ká nàró sétí bẹ̀rẹ̀.
Yes. This is superb. I know the one in North Central is going to be more superb than this. The one in North Central, Niger State, FCT, FCT, hope you are seeing it. The one in Niger State, the one in FCT, North Central, Kogi is going to be superb. So this is the first run. This is the first run. Hello, to. Thank you so much. Thank you so much.
Fisayo. Fisayo Deji.
Ayọ̀.
Yabo.
Okay, closing remark by our Oga, the main person, the visionary, and the achiever, by Mr. Benjamin Aduli. Please, a round of applause for him, please. A round of applause for him. Ẹ ṣáà ti gba check.
Ẹ jẹ́ ká jókòó.
Ẹ ṣáà ti gba check. Àbí jókòó, ẹ pàtẹ́wọ́. Àwọn gba check àlọ́ yín o.
Àwọn nǹkan tó wà tá a sì máa sọ. Ẹ má kánjú lọ, ṣé ti gbọ́? Bẹ́yìn náà ṣe lè jàǹfààní àsọ fún yín kẹ́ tó lọ. Thank you.
When we started, we said the journey of 1,000 miles starts with one step. We
Decorum, please. Decorum, please, please, please.
Started in Osun State.
Ìrìnàjò yìí ti bẹ̀rẹ̀ pẹrẹu báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
The train has just started in Osun State.
Ìrìnàjò yẹn ti bẹ̀rẹ̀ báyìí.
We are going to, this train is moving to the entire southwest state.
Ìrìnàjò yìí yóò bẹ̀rẹ̀ láti bó ṣe bẹ̀rẹ̀ látọ̀ṣun yìí yóò ka gbogbo ìpínlẹ̀ mẹ́fà tó wà ní ilẹ̀ Yorùbá.
For those who have joined the cooperative train, we welcome you.
Fún ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ cooperative yìí, a kí yín káàbọ̀.
For those who are standing on the door, we invite you to join us.
Ẹ̀yin tẹ́ ẹ sì wà lórí lẹ́nu ọ̀nà tàbí tẹ́ ẹ wà lórí òrùlé, à ń pè yín pé kẹ́yìn náà wọlé wá.
For those who are still at home, we invite you to please get ready and join the train.
Ẹ̀yin tẹ́ ẹ sì wà lé, à ń rọ̀ yín pé kẹ́yìn náà darapọ̀.
This is our cooperative.
Cooperative wa rèé.
When I say our, I mean we and you.
Nígbà tí mo bá sọ pé àwa, ó túmọ̀ sí pé èmi àtẹ̀yin.
And we want to turn this into a national cooperative movement.
A fẹ́ sọ di cooperative tí gbogbo
And if we do it well,
bá a bá ṣe é dáadáa,
millions of people will be benefited.
ọ̀gọ̀rọ̀ ènìyàn yóò lómìnira.
So we look forward to seeing you in our next bus stop.
Àwa ń wò wípé a ó bá yín pàdé sọ̀ tó bá kàn.
When we do, we will expect to see testimonies from these first beneficiaries.
À ń retí ẹ̀rí tó dára láti ọ̀dọ̀ àwọn ìpele àkọ́kọ́ tó jẹ́ tó láǹfààní yìí.
Once again, I congratulate all of those who are the first beneficiaries today.
Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo àwa tá láǹfààní sí ìpele àkọ́kọ́ yìí pé a kú oríire.
I want to say with emphasis again,
Mo fẹ́ sọ̀rọ̀ lórí eléyìí, mo fẹ́ tún ọ̀rọ̀ náà sọ fún un.
If you follow us and do what we ask you to do,
Tó bá tẹ̀lé wa tó o sì ṣe ohun tá a ní kó o ṣe,
If in one year you don't see a change in your life,
Láàárín ọdún kan báyé rẹ ò bá ní ìyípadà.
Again, the witch in your village is very strong.
Sọ Àwọn àjẹ́ tó wà nílé yín, tó wà nílùú yín, wọ́n lágbára gan-an.
Thank you very much, everyone.
Gbogbo èèyàn, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
See you later.
Mr. John, mo fẹ́ sọ ilé kí n tó hand over fún MC. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ bíbá ẹ lónìí? Hello? Ṣé rí nǹkan tí ó ṣàǹfààní fún yín mo fẹ́ sọ yìí? Ẹ rí pé àwọn kan ti gba check. Ẹ̀yin kọ̀ọ̀kan ò lè nípinnu ẹ̀. Èyí tẹ́ fi nípinnu ẹ̀ mo fẹ́ sọ yìí. All right, sir. Gbogbo àwa tá a gba check, ẹ jẹ́ ká dúró lẹ́yìn ìpàdé yìí. President fẹ́ rí wa. Ṣé rí àwọn kọ̀ọ̀kan, àwọn tó gbowó yẹn kì í ṣe àwọn nìkan ni wọ́n ní, àwọn náà ní ọmọ ẹgbẹ́ lábẹ́. Sọ̀rọ̀ pé yín, wọ́n ní ọmọ ẹgbẹ́ lábẹ́ wọn ni wọ́n ṣe gba nǹkan tí wọ́n gbà lónìí. Kì í ṣe wùrúwúrú o, Ọ̀ṣun lájọ wa o. Sọ̀rọ̀ mi yé yín, Ọ̀ṣun làwa jọ wà. Táwọn bá padà, àwa jọ wà lọ́ṣun ni. Kò sí wùrúwúrú bẹ́ẹ̀. Kò, it's not a rocket science, kì í ṣe lámbà pé sọ fún wa lẹ́ẹ̀kan. Original Lamborghini la gbé wá fún yín tẹ̀lé rí. And gbogbo àwa tá a bá ní cooperative ní ibí báyìí, tá a bá jẹ́ cooperative leaders, this is a time for us to liberate the members under our cooperative, the farmers, the traders under our cooperative. Àsìkò leléyìí láti jẹ́ kí wọ́n là. Eléyìí kò ní pé ìrìn àjò 15 years ago lélẹ̀. Àjáde ní 15 years ago láti sọ pé a fẹ́ present check, a fẹ́ gba owó lọ́wọ́ anybody. Ìgbà tá a dé la dé yìí. Ṣọ́rọ̀ mi yé yín, bá a dẹ̀ ṣe dé yìí náà, bẹ́ẹ̀ náà láti ṣe dé, tá a dẹ̀ máa gbéra lọ sí gbogbo ibi tá a bá fẹ́ gbéra lọ. Ó wá kù sọ́wọ́ èmi, ó kù sọ́wọ́ ìwọ, ṣé o fẹ́ bá wa fò? Do you understand me? So at the end of this program, tẹ́ ẹ bá fẹ́ rí wa, a ti pe nọ́mbà wa fún yín kí àwọn tó jẹ́ olórí cooperative kan wá sí ọ́fíìsì wa, á ṣàlàyé bẹ́yìn náà ṣe máa nípa nínú kínní. Tẹ́yìn náà bá ti nípa nínú ẹ̀, ẹ mọ̀ ìpele táwa gbà lónìí, òrújú kì í dẹ̀ ṣe lámbà. Thank you very much.
Ẹ ṣé. Ṣé ni wàá dùn lẹ́nu? Ṣé ni wàá dùn lẹ́nu? Ṣé eléyìí ju mẹ́numẹ́nu lọ àbí kò jù lọ? Ẹ́ All right, I will be rounding up. Madam Phoebe Titus Oluwakemi for the vote of thanks. Madam Phoebe.
Trendybeats.com.
Madam Phoebe.
Ẹ jọ̀ọ́, all the beneficiaries, the president to see after the whole thing.
Mo kí gbogbo ilé o. Mo dẹ̀ kí gbogbo wa, a kú ohùn látẹ̀kan. Inú mi dùn láti wà níwájú yín lọ́wọ́ ọ̀sán yẹn, má bínú, èmi náà wá mix ẹ̀ papọ̀, àtòyìnbó àti Yorùbá papọ̀ ni. So I'm happy to be in front of you this time to give the vote of thanks in behalf of Miles Trade MCS Limited. So I want to express my sincere gratitude to all the speakers for sharing their insights and expertise with us today. Your presentations Dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti bá wa sọ̀rọ̀ lénìí pé wọ́n ṣe gan ni. Yàtọ̀ sí àwọn tí wọ́n ti bá wa sọ̀rọ̀, àwọn kan wà tí a sọ pé wọ́n jẹ́ bíi wọ́n ní tí ròmìròmì tó ń jó lójú omi, wọ́n ló nílùú ẹ̀, ó wà nísàlẹ̀ odò. Ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀ lè rí wa lénìí, ṣùgbọ́n àwọn tó jẹ́ kí ètò yìí kó tò lénìí, tó jẹ́ kó dún, tó jẹ́ kó dún re, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́nì kìíní kejì. Yàtọ̀ síyẹn, àwọn tí wọ́n dìídì gbé program yìí wá fún wa, ìyẹn Miles Trade Organization gangan, tí Chief Visionary Officer wa tó jẹ́ Mr. Benjamin Aduli. So I want to thank him specially for giving us this opportunity so that we can benefit. And the most important thing tó fi jẹ́ pé láti ìpínlẹ̀ Ọ̀ṣun, right here in Ọ̀ṣun State, is starting this in this place. So I say a very big thank you to him too. And likewise, our regional coordinators for leaving their various places, our regional coordinators wa tí ẹ ti wá láti ọ̀nà jíjìn, láti òkè ọya, láti north, láti east, láti south, láti wá bá wa ní west níbí báyìí. I thank you very much for coming, sirs and mas. So your presence here is well appreciated. Likewise, our different local government coordinators, the regional coordinators, the senatorial coordinators, sorry, for making this activity a success. Then finally, I also want to appreciate ẹ̀yin tí ẹ wá, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. We called you, we invited you láti wá wo àǹfààní oríire yìí, ṣùgbọ́n ẹ wò pé à mi lówó ọkọ̀, kí ni wọ́n tiẹ̀ fẹ́ sọ ń bẹ̀? Ṣùgbọ́n you left all you have to do, ẹ fi gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ní láti ṣe sílẹ̀, ṣùgbọ́n ẹ wá síbí báyìí láti wá jẹ́ wa nípè. A dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun gan ni fún ìdìde yín. Ẹ̀yin bàbá wa, mo dúpẹ́ o, ẹ ṣeun sà, ẹ kú ìdìde wa pé a pè yín, ẹ wò wá pé àwọn ọmọ kéékèèké, kí wọ́n tiẹ̀ fẹ́ wá sọ, kí ló wà lẹ́nu wọn, ṣùgbọ́n ẹ yẹ wá sí pẹ̀lú ìdìde yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín sà, mo dúpẹ́ lọ́wọ́ yín mà, àti ẹ̀yin ìyálọ́jà wa náà. So gbogbo wa bá a ṣe ń padà lọ sílé wa, a ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lénìí, màá fẹ́ ká fi sọ́kàn. A fẹ́ kí ó jẹ́ pé bá a ṣe wá náà ní ká ṣe padà. A fẹ́ gbìyànjú láti bá local government coordinator, ẹni tó wà ní local government wa, the representative of the different local government coordinators, you should meet them. Ẹ gba nọ́mbà wọn. Tẹ́ ẹ bá nínú nọ́mbà mẹ́rẹ̀ẹ̀rin tó wà ńbẹ̀, èyíkéyìí tẹ́ bá pè, a máa dá yín lóhùn. Information tẹ́ bá need, we'll give it to you. Any information you need, we'll give it to you. So lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo wa ṣe ń padà lọ sílé wa láyọ̀ àtàláfíà la máa délé o. Gbogbo àwọn tá a fi sílẹ̀, ayọ̀ àtàláfíà náà la máa dé bá wọn. Nígbà míì tá a bá tún máa ríra, á tún ríra wa láyọ̀ àtàláfíà. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ o.
Thank you so much. Àwọn ní Ọ̀ṣun Central Coordinator. Ká tó ṣe closing prayer, mo fẹ́ ṣe àfihàn gbogbo local government coordinators wa. All local government coordinators, please come outside here, please. Oh, yes, sorry, sir. Before that, I want to introduce Ekiti State Coordinator. She's a wonderful woman, Mrs. Rachel Olajide. You're welcome. That's our representative at Ekiti. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Wọ́n ṣe dáadáa. You're welcome. Ẹ ṣé. Àwọn tó bá léèyàn lẹ́kìtì, kò síbi tá a ní ẹ má yìí sí. Anybody tó bá léèyàn lẹ́kìtì, Ògùn, Anambra, Kaduna ni, ẹ reach out to me. I will send the state coordinator's number to you. Thank you so much. All local government coordinators, please come outside. Senatorial coordinators, please come outside. Thank you. Please walk majestically as you come here. Olóríire ni yín. You have just earned yourself something fantastic for the rest of the years that MAIS will be in existence. Okay, I can say 200 years, 300 years. Thank you so much, sir. Mr. Benjamin Adoli, these are the beautiful faces of my local government coordinators and senatorial coordinators. They've been doing so well at their various local governments. Cameraman, please, let's. Okay. Wọ́n ní kẹ́yìn kan tó sórí step tó wà lẹ́yìn, ẹ̀yin tẹ́ ga, ẹ̀yẹ́ káwọn màmá mi dúró sẹ́yìn ni. Àwọn ìyá wa tí ò jẹ́ ajá tán, ẹ dúró sẹ́yìn wa. Thank you so much. Káwọn kan tó sókè, káwọn kan tó sókè, bí a ká sún lẹ́yìn, ẹ jẹ́ ká sún lẹ́yìn, ká sún lẹ́yìn. Ẹ̀yin èèyàn wa, àwọn local government coordinators wa lélẹ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ gba nọ́mbà ẹnu wọn, wá dá yín lò, wá dá yín lò. Okay, thank you so much.
Right.
Yes, sir.
Sorry.
Okay, let's go. Okay, now the president, no, the national president, Mr. Adejare, Mr. Benjamin, the regional coordinators that are present, let's have it, please. Hello, all the regionals. Thank you so much for coming. I appreciate you. Thank you so much. All right, this is Samuel, thank you so much, sir. Let's have it, let's have it, let's have it. PJ, PJ, go down, go down. All right. Okay, Secretary, please hold on. Local government, no, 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 no. PJ, no, no, no. Senatorial coordinator, please. Let the local government, Senatorial coordinator of the president and good.
All right, all right.
Yeah, let's have it, please. Thank you, sir. Let's have the closing prayer before the DJ will have his way. Mo fẹ́ pe, ṣe sir, mo fẹ́ pe, mi ò fẹ́ pe àwọn tá a ti kọ sílẹ̀ sí. Ẹ Christian tí Ọlọ́run bá fọwọ́ kàn àti Muslim kan tó máa bọ̀ wájú kó wá gbàdúrà fún wa. Okay, yeah, Pastor.
Please let us pray before we Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa, oore ọ̀fẹ́ ńlá ni. Ọlọ́run gba ọpẹ́ wa. Kí gbogbo àwa tá a wá síbí lónìí lórúkọ Jésù Adéléláyọ̀. Ọ̀gá wa, the national president, the state coordinator, senatorial and all the local coordinators, lórúkọ Jésù ẹ máa máa ṣe. Lórúkọ Jésù ipa yìí ò ní pín. By the grace of God, by this time next year, we'll have come to billionaire in Jesus' mighty name.
Sọ́lù alàmìkẹ̀rí. Ọlọ́run adúpẹ́ lọ́rẹ́ o. Ní pàtàkì jùlọ lórí ọ̀rọ̀ ọ̀gá wa Benjamin àti state coordinator wa pẹ̀lú àwọn zonal coordinator àti gbogbo àwọn local government, àwọn local government coordinator tó yẹ fún wa àti gbogbo àwọn àjòjì tí wọ́n jẹ́ zonal coordinator fún Nàìjíríà àti state coordinator fún Nàìjíríà tí wọ́n wà bí lónìí. Ọlọ́run wíwá wá síbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fẹ́ débí láyọ̀. Ìpadàbọ̀ yín sí ibi tẹ́ ń lọ, Ọlọ́run ní jẹ́ ká kàkàdá lẹ́ńdà burú lónìí o. Ọlá láìláìláìlá o. Gbogbo ètò tẹ́ wá gbé dání, olórí burúkú tí máa bá yàn nájà tí bí dàrú mọ́yàn lọ́wọ́, Ọlọ́run ní jẹ́ ọba inájà o. Ọlá Ọlọ́run, ọlá kúfà ẹ̀kún lọ́dọ̀ náà, ọlá láhùlà wàlá kúrátà ilá abilà àlè ìyàsí sólù àrẹ̀bìkẹ̀rí.
Let somebody shout hallelujah.
Ẹ̀yà ẹ̀yà wọ́n ní ẹja tí o.
The Lord shout.
Ẹ̀yin tẹ́ gba check dúró.